5 years kó tó tún renovate ẹ̀ náà. Kí ló dé?
Bóyá ò gbàgbé ni, we want to talk about it. Àyìnbó sọ pé ó máa fún mi lóyún. Wọ ọ̀rẹ́ mi tó wà ní area popsi, ó tún gba last time tí mo lọlé, mo rí pé ó ti renovate ilé popsi ẹ̀, gbogbo ẹ̀ ń dán yẹn. Ṣé káà wá lọlé ní December time kí gbogbo lè dán ni?
So torí pé ọ̀rẹ́ renovate ilé popsi tiẹ̀, must we renovate your own? Àwọn òbí ẹ̀ wọ́n ló lé yẹn dáadáa now. The house is in good order. Mommy, especially mommy, every time tó wà tá lọ́lé ọdún báyìí, wọ́n máa mú aṣọ sómi ní tí wọ́n máa nu ògiri, tí wọ́n máa ṣe everything. Sliding window ni mo ṣe sí ilé yẹn now ní village yẹn, ní gbogbo area bíi tí mommy àti daddy ń gbé, ta ló ń lo sliding window ń bẹ̀? Which well, everything wà òkè lé yẹn now. Wo ilẹ̀kùn wọn, ilẹ̀kùn onírin náà lò now. Ta ló ń lo lẹ̀ ṣe bí igi ló wà ní gbogbo ilẹ̀kùn tó wà ní village yẹn? Even the TV tí mo rà fún wọn gan, wọn ò fi bẹ́ẹ̀ lò dédé. Ṣé àṣà wọn máa ń wo TV ni? See, when you tó bá ti ń ṣe àwọn nǹkan jù bẹ́ẹ̀ yẹn, you are even exposing your parents to danger.
Babe, stop it. You talk too much. Àti sọ tẹ́lẹ̀ bó ṣe wá ń change everything, turn everything all around. I don't know.
Èmi ni mo ń talk too much báyìí? Ó ti yé mi.
Don't know.
Ok, ẹ wo ṣó mọ nǹkan.
I don't know. Ẹ wo, ó tẹ̀ ní kọ̀kọ́ tèmi rò.
Okay.
Mọ́tò tó gbé lọ last year yẹn, mo ò ní fẹ́ kó gbé lọ.
Ah.
Because I know you can't afford to get another car for now. Tó bá dẹ̀ lè rà, but tá a bá lè ṣe yẹn, wọ́n máa rent car. Let's go and rent a big car tó máa tóbi, tó máa flash. Tẹ́ pé tá a bá gbé débẹ̀ gbà. Wọ́n máa ní yes, ọkọ̀ Bírónkẹ́ ló dé báyìí. Wọ́n máa sọ káàkiri ìlú. Nǹkan tí mo fẹ́ nìyẹn. If you can't buy one, let's go and rent.
Oh, you mean you mean car hire, right?
Yes now.
Oh. So jọ, kí ló ṣe mọ́tò tí mò ń lò?
Babe,
The AC is working fine, the engine is perfect, everything about the car, the interior, the exterior, ó dúró dédé. So kí mo fẹ́ change mọ́tò fún?
Ife, I'm your wife and I will never lie to you. Should I tell you one gospel truth this morning? Mọ́tò ẹ̀yẹn ó ti wà outdated. Guys, big guys don't use such car. They use something big. You are big. So use something big.
Ṣé mo pé wọ́n ló force mi, wọ́n ló jẹ́ kí n jẹ gbèsè tí mo ra mọ́tò 2015? Wo yẹ́ ẹ̀ta wà, èèyàn mélòó lo mọ́tò 2015 ní yẹ́ ẹ̀ta wà ẹ́? Most of my colleagues, mọ́tò 09, 08, 010 ní gbogbo wọn lò. Èmi lo 2015. Ó dẹ̀ ní pé mọ́tò yẹn wà outdated. 2015 is outdated. Ok, mọ́tò tí Sam lò, ọ̀rẹ́ mi, ó ti lò for 4 years. Kò dẹ̀ tiẹ̀ ní plan fún fẹ́ change ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Pàtí mọ́tò yẹn fún problem, èmi wá lo mọ́tò fọdún kan péré, ó wá ní kí n lọ change ẹ̀.
Jẹ́ sọ kọ́kọ́ fẹ́ tí n bá ṣe pé ó jẹ́ kó yé mi pé childhood friend ẹ ní bọ̀dá Sam yẹn ni, mo ò ní bá wọn rìn mọ́. Ṣé o fẹ́ gbọ́? Last time tí mo lọ sọ́jà tí mo rí wọn, mo dọ̀jì wọn báyìí ni.
Kí ló dé?
Ẹ́ ìyàwó bí kú ní kí ni mọ́tò wọn tó ń ṣe pẹ́kẹ́pẹ́kẹ́ silence ẹ̀ ń dún.
Mọ́tò 2012.
Mo dọ̀jì fún wọn ni pé wọn gbọ́dọ̀ rí mi.
Okay, ó ti yé mi.
I don't even greet him.
My sweetheart, if kí n háyà mọ́tò ló máa múnú ẹ̀ dùn, please stay unhappy. I love you so much. Mo ti ń lọ bí iṣẹ́.
Babe, babe, I want.
Màá sẹ̀ lówó ọmọ ọ̀dọ̀ yẹn sí ẹ tó ti gbọ́.
See Dubai and die as well.
Irọ́ ni ọ̀rẹ́ mi, tell me something, gist me.
Ah. Ah, sórí wọn dìídì ṣe ìlú yẹn fún àwa tí a bá fẹ́ gbádùn ayé wa báyìí. Àwa tá a bá fẹ́ ṣayé wa, àwa tá a bá lówó lọ́wọ́ tá a rí ibi ná sí, ibẹ̀ yẹn ni wọ́n ṣe fún wa.
Really? Yeah.
Ọkọ mi ló kàn decide pé, "O baby o, kí ló ń ṣe o? Jẹ́ ká ṣeré lọ sí Dubai o." Ọkọ mi ṣe gbé mi jáyé lọ nìyẹn.
Oh. Oh.
Mo jẹ dẹ̀ǹdẹ̀ ayé, mo jẹ kúkú ayé. Ó mú tẹ̀tà lodge sí ni. The Palms.
Jẹ́ kó yé mi ọ̀rẹ́ mi. Call it again.
The Palms.
Same the pants in Dubai.
Yes. Ah.
Ọ̀rẹ́ mi, ayé ẹ ti dájẹ́ ń fara yé ẹ jẹ́ ń fara yọ lọ.
Hòtẹ́ẹ̀lì tó jẹ́ pé ₦1 million per night là ń sọ.
Irọ́ ni.
I'm telling you, gbogbo ayé ló wà ń bẹ̀.
Ah,
Ọkọ mi tún wá ń gbé mi lọ ṣe shopping káàkiri lójoojúmọ́.
irọ́ ni ọ̀rẹ́ mi.
A kàn lè kó ₦10 million lọ sínú mall báyìí, a kàn ná dànù.
Tell me some. Irọ́ ni ọ̀rẹ́ mi. Ah.
Ọ̀rẹ́ mi, o nídìí láti lọ sí Dubai.
Ọ̀rẹ́ mi, àjọ ń lọ ní sórí tó ń lọ next yìí. Bí mo ṣe lọ lé, mo ló ń fúngun mọ́ ọkọ mi lọ́rùn torí òun máa ń ṣàròrò.
Ẹ̀hẹ́n.
Tó bá ní kó ṣe lè, ó máa ti gbé budget lé.
Oh. Ah.
Kó ṣe yẹn, ó máa ṣe bóun ló ń ròyìn ọkọ yìí.
Ah.
Bó ṣe ń náwó bí ẹlẹ́dà yàfùyàfù bí ẹni tí ò tiẹ̀ ṣiṣẹ́ fún owó yìí.
Wo,
Tọkàn ná tọkàn fowó panẹ́ bíi ti àrí ẹ̀.
mi tó bá ti délé fún ọkọ ẹ lọ́rùn dáadáa, o ní láti ṣayé ẹ.
Máa fún ni kó tó sọ. Máa fún ní dáadáa ọ̀rẹ́ mi.
Mo jẹ́ ká wọlé lọ wá lọ wo bí inú ilé ṣe rí.
Ọ̀rẹ́ mi, ṣé tí bá ní outing mo lè wá gbé kan ní mọ́tò máa kọ̀ ìyá ni máa dá padà.
Ó lè wá gbé, tó bá lè gbé méjì dání gan kó gbé lọ.
Máa dá padà. Ah, ó ṣe ọ̀rẹ́ mi.
In fact, ó mọ nǹkan, tó bá ní outing, tó bá fẹ́ kí n ra mọ́tò tuntun fún ẹ, kó gbé lọ sí outing, máa ra mọ́tò tuntun fún ẹ.
Mo fẹ́ gbọ́. Irọ́ ni ọ̀rẹ́ mi. I want Prado.
Babe. Yes now, àbí kí n ti ṣoògùn owó because of our outrageous bills.
Bills? Irú bills wo nìyẹn náà?
Gbogbo àwọn bills tí mo bá fún ọkọ mi kó bá mi sort báyìí, ó máa máa complain ni. Tó bá tí ò bá complain owó epo, á complain owó generator.
Ọkọ mi ń fẹ̀tọ́ mi dùn mí. Ẹ wò, àti bí last month mo ti ń disturb ọkọ mi. Kó tiẹ̀ fún mi lówó kí n lọ Dubai, kémi náà tiẹ̀ lọ gbatẹ́gùn. Wọ́n tún ní lady kan bẹ́ẹ̀ Paris. Wọ́n ní gbogbo designer ayé ọwọ́ ẹ̀ ló wà. BK Gown Style ló ń pè.
Ìbírónkẹ́.
Daddy.
Dubai tó sọ pé o fẹ́ lọ yẹn, ṣé o fẹ́ lọ rajà ńbẹ̀ ni?
Daddy, mi lọ rajà. Ṣebí kí n ṣeré lọ kí n ṣeré bọ̀ ní kémi náà lọ gbatẹ́gùn.
Ṣeré lọ ṣeré bọ̀, o fẹ́ lọ gbatẹ́gùn Dubai?
Daddy, kémi náà lọ gbatẹ́gùn Abu Dhabi ni.
Wo ẹ, my dear, òótọ́ ọ̀rọ̀ lèmi máa sọ fún ẹ. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ tọ́wọ́ ẹ o. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ó tó ọwọ́ ẹ. Kí ló ń ju ẹ lọ́wọ́ tó fi jólẹ̀, Ìbírónkẹ́? Mo nírú ẹ lọ́mọ dáadáa. Tó bá jẹ́ pé èmi ni mo bí ẹ, mo mọ àrà tí n bá ti dá fún ẹ. Ọkọ ẹ sọ pé kó má ṣiṣẹ́. Èyí mọ́tò tó ń wọ̀ ẹ́ ló ń lò. Ilé.
Daddy, mọ́tò yẹn kọ́ ló wù mí o. N tí ohun ọkọ mi kó rà fún mi ni o. Torí ta bá fi dídá ẹ̀mí Àdùkẹ́, Lamborghini bí Ferrari ló wù mí. N tóun ló rà yẹn.
Ọ̀dà, o fẹ́ gun Lamborghini àbí?
Bẹ́ẹ̀ ni.
It's okay. But jẹ́ n sọ fún ẹ. Ilé yín ló rí jọ̀rànjọ̀ràn bó ṣe rí yẹn. Ebi ò pẹ́, kò fìyàwó jẹ. Ìgbádùn tó ń gbá nínú ilé yín bí àwọn bank manager gan, bank manager tó ń rí owó lọ́tùn lósì, àwọn ìyàwó wọn, wọn ò gbádùn, wọn ò gbádùn tó ẹ. Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ṣé kó parẹ́ ẹ̀ fún ẹ ni?
I wonder wa, àǹtí mi. Ẹ wò tí o, àǹtí Bíọ́lá, kò yẹ kí n máa sọ kí ni fún yín, but níbi iṣẹ́ mi tí o bá ṣe wípé mò ń dá àwọn ọgbọ́n kan, àwọn ọgbọ́n kan tó ṣe wípé ó lè kó bá mi gan, kẹ́ máa fàdúrà ràn mí lọ́wọ́. Àwọn ọgbọ́n yẹn ló jẹ́ kí n lè máa lè foot bills wọ̀nyẹn. Bí kò ló ń fẹ́ ṣe Italian week, all those things.
Kọ́lé.
Ma.
Àbúrò mi jọ, ẹ̀bẹ̀ kan ṣoṣo ni màá bẹ̀. Mo fẹ́ kó take it easy. Ó ṣàkókò mọ iye àwa tí mo ń sí wa bí. Kó wá wò dáadáa. Èwo nù wa ló wà nílé ọkọ àbí tó láya ńlé? Ìwọ nìkan ni. Ìwọ là ń wò wípé ogun ìdílé tó ń bá wa jà pé wọ́n ló máa bá wa ṣẹ́gun ẹ̀. Wà Adéníkẹ́. Adéníkẹ́ ò sí nílé ọkọ. Àbí èmi tó ń wò yìí? Ah, ah. Mò ń dá gbé, mò ń dá sọ ni. Àbí Ṣẹ́gun àbúrò ẹ̀ ní ká sọ ni? Ìyàwó kẹta màlúmà ti fẹ́ tí ò dẹ̀ sí kankan nílé ẹ̀ báyìí. Jọ Kúnlé, mo fi Ọlọ́run bá bẹ̀ ẹ́. Bá mi take it easy pẹ̀lú Ìbírónkẹ́. Má jẹ́ kí àwọn tó ń ṣe wá kó máa yọ̀ wá. Let's break this curse. We have to break it. Wọ́n nìkan náà ló lè bá wa break ẹ̀. Kó má dé orí ọmọ ọdọ́mọdọ́mọdọ́mọ wa. Take it easy pẹ̀lú ẹ̀. Má jẹ́ kó sú ẹ. Má dẹ̀ sáré kọjá kẹ̀kẹ́ o. Nǹkan tágbára ẹ̀ bá ká ni kò ṣe o. Ṣùgbọ́n àbúrò mi, please. I say, I know it's not easy.
It's not.
I know.
It's not.
I know she's pushing you to the wall. But please, calm down. Come here. Ọkọ mi jọ̀ọ́. Everything will be fine.
Daddy, ẹ̀wọ̀n ṣe mo fẹ́ dọ́jà.
Ẹ look here. Ẹ Kúnlé tó ń sọ yìí is a good man. Àwọn tí ọkọ wọn ò lówó tó Kúnlé, wọ́n ń gbègbè àlàáfíà, wọ́n ń fìfẹ́ bára wọn lò. Tí wọn ò lówó tán tẹ̀ lówó rárá. Wọn ò sọ pé kí ọkọ wọn mórí wá kó mọ́rùn wá náà. Ó dẹ̀ ṣe sùúrù, ọmọbìnrin, ṣe sùúrù náà.
Daddy, all I know and all I have to say is I want more.
You want more?
Yes, Daddy, I want more.
It's alright. Ẹ Ọlọ́run á bá yín tó.
Okay. I promise you, mi ò ní bàjá mọ́.
Èmi ló máa bá sọ̀rọ̀. Look at me. Give me that smile.
Ah, well, now you're behaving like my mom.
When I was young, I
Darling, babe, I thought I said I'm sorry. Ṣebí mo ti ń bẹ̀ now. Mm?
Ah, Ìbírónkẹ́, mo fọlọ́run bẹ̀, ó ṣẹ̀ mí o. Mo ló ṣẹ̀ mí náà.
Mo ṣe, èmi nìyàwó and I know you're angry. I'm sorry.
Am I?
You are.
Ah, èmi ò mọ̀, mi ò notice ìgbà tí mo bínú.
Yeah.
Ṣé mo ti pariwo mọ́ ẹ ni àbí mo ṣe anything?
Babe, kò dẹ̀ wá rí bó ṣe ń ròyìn náà. I'm just trying to meet up with my mates. Ṣé mo pọ́n ọmọ kékeré ni mí and you know I have lots of friends. If I don't do those things, wọ́n máa bí ọkọ mi ò náwó lọ́wọ́, máa bí àyà ń jẹ wá ni o.
Ta lọmọ kékeré? Ṣé ó ju 4 years tí mo gbà lọ́wọ́ ẹ̀? Ọmọ kékeré, ọmọ kékeré, ọmọ kékeré, ọmọ kékeré ni mí. You are very close to 40 years now, sọ pé ọmọ kékeré ni ẹ. Má lọ tún ìrora rẹ̀ pa kó máa pọ̀ ọmọ kékeré ni ẹ.
I'm sorry, ṣó ti rí favourite ẹ̀?
Abáyọ tó máa ń ṣe kìíní.
Ṣó ti rí favourite ẹ̀ mo fẹ́ sílẹ̀ ni? Nǹkan tí láìka pọ̀n mọ́ ìgbín gbogbo ẹ̀ ni mo fẹ́ kó sí.
Wo, mi ò wálé ayé wá jẹun, wá ń jẹun, mi ò jẹun.
Ìwọ lẹ́yìn irọ́ ló ń pa, wàá jóúnjẹ, wàá jóúnjẹ ẹnu, wàá jóúnjẹ ọkàn.
Jẹun nù. Ah, kí ló sọ ń sìn?
Lẹ́yìn wàá jóúnjẹ ẹnu, wàá jóúnjẹ ọkàn. Ṣé mo bí mo ṣe máa ń lead, tí máa ń lé ẹ léré, tí máa gbogbo kọ́nà yẹn ṣe rántí? Gbogbo ìjà yẹn ni màá gbé fún ẹ lẹ́yìn.
Ah, babe, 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 babe. Ṣé kò ń ṣe wípé ò ń gbé mi kẹ̀sìn ayọ̀? Tí o bá mọ̀ pé o ní ṣe anything, má dànù mi dùn.
Trust me.
Because you're saying it now, everything in me is rising, like coming up.
Trust me. I will make you scream as usual.
Really?
I swear to God.
Ah!
When I say, I mean,
I love you so much.
I love you too, darling.
Okay, sorry. Okay, let me even start from here.
Okay.
Dubai tó fẹ́ lọ yẹn.
Yeah. Ọmọ àgbẹ̀, ọmọ àgbẹ̀.
Bí èlò ló máa cost ẹ?
Tí bá ṣì rí 1.4, I will manage it.
Ah, 1.4 bíi ti báwo? Ṣé gbogbo ẹ̀ ò yẹ kó ju owó náwó jù ń bẹ̀ wá ná five?
Baby, no. Please just do this for me. You know I need it and I want it.
Láti fẹ́ tó bá ti fẹ́ ṣe ọ̀nà tó máa ju àyà síwájú, wà máa ná ìdí síwájú.
Àgbàyà ni ẹ, ìwọ ṣe wá wò, ṣe wá tí bá ń give, ìwọ ṣe wá ń tè.
Ìwọ náà ṣe pé kí ló dé tí mo ní take? Ṣé wọ́n forí mi gbà pààrọ̀ ni?
Àgbàyà.
Ó tún gbé síwájú. Ṣáà dúró kí n ronú jàre. Àkọ́ tó ní jẹ́ kí èèyàn ronú dáadáa náà lélẹ̀.
The way I'm giving it, are you not taking it?
Ah, wait, wait. Kàmí ṣe fẹ́ get owó yìí báyìí. Okay, Lexo account. Tí bá dé ọ́fíìsì, ó yẹ kí n ṣe lè squeeze out 1 million.
Hey, that's my baby. Take five. I trust you. Thanks for loving me.
So, give me some. Baby mi.
Baby.
So wàá mọ̀ nǹkan tó máa ṣe fún mi nsìn. Wàá lọ sókè ibi ẹ̀gbẹ́ bẹ́ẹ̀dì wa yẹn, wàá rí àgbo kan tó wà ńbẹ̀.
Yeah.
Bá mi gbé wá kí n gbé lura kí n tó jẹun so that a lè máa ṣiṣẹ́ àwọ̀ àwọn ibi tó yẹ kó wọ̀.
Mo gbàgbé pé èèyàn jagun lábí Samson Olúwọlé ni ẹ.
Ìwọ máa ṣú ẹ ní pẹpẹ lé.
Ìwọ náà fẹ́ gbèlú rẹ. Èmi kò á jẹ́ kó mọ̀, máa gbé ẹ láì lẹ́kọ̀ọ́ bí mo ṣe wá ṣe tán máa pariwo ni.
Ó yá, dìde dìde lọ gbàgbó wá.
No, we are going together. Kọ́kọ́ wà lọ́wọ́ mi ní ṣọtí.
Ah ah. Ṣé kí n máa bẹ́ẹ̀ lọ kitchen ní báyìí?
I love you. I love you.
Ìbírónkẹ́ baby.
Adéjọkẹ́ ọ̀rẹ́ mi tí ò ní gbà gbogbo ṣe ń kán.
Ìbírónkẹ́ ọ̀rẹ́ mi tó special.
Adéjọkẹ́ ọ̀rẹ́ mi tí ò ní gbà gbogbo ṣe ń kán lórí tó ń kán lẹ́sẹ̀. As usual, ọ̀rẹ́ mi, ó pọ̀, ó pọ̀ pa.
Ah! Ọ̀rẹ́ mi, oh, it's plenty. Ah! Ọ̀rẹ́ mi ò surprise mi.
Really?
Uncle Kúnlé, ọ̀rẹ́ mi surprise mi pátápátá. Ó fọ́ mi lẹ́nu pátápátá yányán. Ẹ ní party tá a lọ yìí, ah, ó ṣe bẹ̀bẹ̀.
Ní party yẹn náà. Ó jó gan nìyẹn o.
Ah, ìjọ bíi ti báwo? Ìjọ ló kéré jù nínú gbogbo nǹkan tọ́rẹ́ mi ṣe lọ́jọ́ yẹn. Ó dábìrà. Ah, hey.
Jẹ́ kó mọ̀, jẹ́ kó gbọ́.
Ẹ wo, ṣé bí akọ̀ṣà ń ṣe fàájì lọ láàárín party, àṣà lọ, àṣà lọ, àṣà wò pé okay, everything ti set. Ẹ̀kan náà la bá dẹ̀ rí truck ló bá dẹ̀ rán wọlé bọ̀ mọ́. Ẹ gbà mí kẹ̀, èmi ni organizer party yìí. Èmi ò dẹ̀ arrange fún truck kankan, gbogbo nǹkan tá a need ló ti wà nílẹ̀. Ẹjọ́, kí ló ń ṣẹlẹ̀ ń bí báyìí o?
Okay. Okay, ó kọ́ tiwa fún yín.
Ah, ọtí bíi ti báwo? Ah, ọtí ló kéré jù nínú gbogbo nǹkan tọ́rẹ́ mi ṣe níjọ́ yẹn.
Bẹ́ẹ̀.
Ṣe rí truck yẹn la bá dẹ̀ ókè, kí ló ṣẹlẹ̀? Tá lẹ́yìn gan pàápàá gbólẹ̀ ó ti wá náà bá dẹ̀ rí èèyàn kan ló wà wọ́n rọ̀ náà bá dẹ̀ ṣí truck fẹ́. Ah, ṣe rí ìgbà tí wọ́n máa ṣí truck yẹn báyìí, ẹ jọ̀ọ́, ẹ ní kí ló wà ń bẹ̀?
Table fan ńlá. Table fan ńlá pátá, ńlá pátápátá ni o.
Ìkan fẹ́ nìkan.
Mo ní ọ̀rẹ́ mi kó wọlé láti wá pín fún gbogbo èèyàn tó wá sí party yẹn lẹ́yọ kọ̀ọ̀kan.
Ṣé pé ó ra fan wá sí party yín?
Bẹ́ẹ̀ ni, kò ń ṣe party tèmi o. Party ọ̀rẹ́ mi tí mo invite ẹ̀ sí. Ọ̀rẹ́ mi ló ń ṣe party, èmi kọ́ ni mo ń ṣe party o. But òun ló pín fan fún gbogbo wa pátápátá.
Ẹyọ kan fẹ́yàn kan.
Èèyàn kan fẹ́yàn kan, èmi bí mo ṣe wà, méjì ni mo kó lọ lẹ́jọ́ yẹn. Ah, ó jọ mí lójú.
Ẹ wo, ìyàwó yín try gan. In fact, mo believe ẹ. Ṣe rí èmi gan tí mo ṣe party, bucket ni mo ra. Àwọn èèyàn kàn ń pè mí lọ́tún lọ́sì ni pé, ah, ó ṣe gan, bá mi kí ọ̀rẹ́ ẹ o, ó ṣe gan. In fact, tẹ bá rí iye tó ná fún mi lọ́jọ́ yẹn, kò ń ṣọ̀rọ̀ 70K.
Ó tún náwó.
Ó tún ná fún àwọn tó kù. Everybody kàn ń pè mí ni. Ẹ uncle, ẹ jọ̀ọ́, mo tún ní party ní next month o.
Ṣé wà okay?
Ah, kí ló ṣe ọ̀rẹ́?
No, ó rẹ̀ tẹ́lẹ̀, ó rẹ̀ rẹ̀.
Ó rẹ̀ wọ́n tẹ́lẹ̀.
Ẹ uncle, ẹ jọ̀ọ́, mo ní party next month o. Máa invite Bẹ́ẹ̀ ni sà.
Ẹ tún ní party?
Date wo gangan ni? Date wo ni?
Ending ni, ending.
Date wo?
On the 23rd, ó ṣe jáde.
A lè ẹ ó gbàgbé ni pé a máa travel ní ending.
No,
A lọ fún ti renovation lè daddy àti mummy tá a lọ.
We can still meet.
Uncle Kúnlé, ọ̀ọ́ gbogbo ẹ̀ náà ló níyànjú. Ọ̀rẹ́ mi, ànídà tí kan tó ṣe party yẹn. Ìgbà tó jẹ́ sáwọn tó máa ń gbé wa lárugẹ náà rè, torí tí a lè shift party yẹn sí.
Ẹ máa shift party.
A máa shift, ẹ má worry.
Ẹ ní sùúrù. Tẹ́yìn ò bá dẹ̀ lè ráyè lọ, àwa lè lọ.
Of course you
Àwa máa wà.
A máa wà.
Ṣe bí ending of this month ni àbí next month?
Èèyàn làwa náà.
Àbí ọ̀rẹ́, kí ló feel? A máa gbórí wọlé.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ náà, ṣọ́ọ̀bù lẹ fẹ́ ṣe àbí wedding? Kí lè mọ̀ nǹkan tí màá kí lè máa prepare.
Ó fẹ́ yẹ ìwà fún wa.
Anyone tó bá jẹ́.
Adéjọkẹ́ rẹ̀.
Àwa máa wà. Tí yóò bá lè ráyè.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ̀yin ọ̀rẹ́, ṣé èsì ń ṣiṣẹ́ ṣá?
Ó ń ṣiṣẹ́, kí ló dé orúnú mú ẹni?
Ó ṣiṣẹ́, àwa filẹ̀.
Omi yẹn mú mi láti mú wá ni.
Kó má jẹ́ pé ẹ mu tíì gbóná láàárọ̀ yìí.
Ẹ mo fún ní tíì, ó mu coffee, ó máa mu coffee.
Coffee, Ìyá ìpẹ̀lẹ́.
Ṣé yẹn ló ṣe wá sọ tó ń sọ kẹ́lẹ́kẹ́lẹ́? Sọ kọ́kọ́ mi gbọ́. Pariwo ẹ̀ sókè, jẹ́ kó mọ̀ pé nǹkan tó wà lẹ̀ ó bad.
Kí ló tún fẹ́ sọ?
Èmi àtọ̀rẹ́ mi ni.
A tún fẹ́ ṣe party.
Ọ̀rẹ́ mi ni. Ṣẹlẹ̀ mi bí mo ṣe wà ẹ̀, èmi máa ń pàrà Dubai bí ìgbà tí èèyàn ń pàrà Ìkẹjà.
Bẹ́ẹ̀ ni, ọ̀rẹ́ mi.
Mo ṣe lọ́kọ́ dé ni. Ìgbà tí mo wá dé, lọ̀rẹ́ mi wá sọ pé ah, òun náà fẹ́ lọ Dubai. Mo wá ní ah ah, gbé sọ kúkú lé létí
Ó tiẹ̀ sọ pé Dubai yẹn gan pé kò wọ́n lọ mọ́ pé.
No, ah babe. Tí mo ní mo fẹ́ lọ gbatẹ́gùn, ṣó ti gba epo tí fún mi 1 million ni.
Wọ́n ti fọ́ ní 1 million naira.
Ó tún ní ká tó lòun á tún fún mi ní additional 1 million. Ọ̀rẹ́ mi, ó pọ̀ bàjẹ́, it's plenty.
It's too plenty. Ó pọ̀, ó pọ̀, ó pọ̀. KPK.
Ó pọ̀ Ó pọ̀
Pọ̀ kẹ̀. OPP. Ó pọ̀ pa.
Ó pọ̀
OPG. Ó pọ̀ gan.
Ó ṣe bíbí ara ẹ̀ ń gbóná.
Ẹ ti pọ̀ jù.
Ń gbóná ẹ̀.
Fẹ́ máa gbóná.
Ara wọn fẹ́ máa gbóná.
Ara ẹ̀ fẹ́ máa gbóná.
Torí tíì tí gbóná tí mo mu.
Ẹ tẹ́ bá ṣe tó ẹ lọ ṣáwà.
Kò dẹ̀ ṣe bẹ̀rẹ̀ náà.
Ẹ lọ ṣáwà. Ẹ wo nǹkan kúkúlé. Ṣe rí bẹ́ẹ̀ ṣí bí mo ṣe ń wò yìí? Ẹ jẹ́ kí n máa rántí Alákànbí. Àfi gẹ́lẹ́ bí ọkọ mi Àkànbí.
Irọ́ ni.
Ah, tó bá rí bí Àkànbí ṣe máa ń pampa mi, bó ṣe máa ń tọ́jú mi, bó ṣe máa ń bà mí jẹ́.
I can see that, ọ̀rẹ́ mi, wo bó ṣe ń kán, bó ṣe ń kán.
Owó bà mí jẹ́ ni. Gbogbo nǹkan tí bá ti fẹ́ báyìí, ó là Àkànbí máa ń ṣe fún mi. Kò kí ń fẹ́ kí n rojú rárá, kò kí ń fẹ́ kí n banú jẹ́. In fact, ṣe ló máa ń gbé mi gègègègègè bí ọmọ ọlọ́ba. Ó máa ń ṣe mí bí ẹyin, ó máa gbé mi báyìí, Àjọkẹ́ mi, Àjọkẹ́ mi, Àjọkẹ́ mi, Àjọkẹ́ mi, Àjọkẹ́ mi. Ó ṣe máa ń pè mí nìyẹn. In fact, ṣe rí tí mo bá sọ pé, "Ah, Àkànbí, ọkọ mi, jọ̀ọ́, mo máa need 200,000," pé mo kàn sáré need ₦200,000, bóyá mo fẹ́ fi recharge line mi or something.
Ó lè send 2 million.
Ọkọ mi lè bínú send 20 million.
20. Ṣé ìlú náà lọkọ yín yẹn ń gbé?
Oh, ìlú mọ̀ọ́ká lọkọ mi. Káàkiri káàkiri ni. Ó máa ń fò kiri bí ẹyẹ tiẹ̀ dẹ̀. Tó bá jí ní UK láàárọ̀ báyìí, ó lè jẹ́ US ló máa sùn lálẹ́.
Irọ́ ni.
In fact, èmi fúnra mi gan, tí mo bá jẹ breakfast ní Nàìjíríà ń bí, mo lè decide àti jẹ dinner ní UK.
Irọ́ ni.
Ó lọ bá ṣe wá ń gbádùn ara wa nìyẹn.
Ọkọ mi ṣe
Breakfast, no, a máa jẹ breakfast and dinner.
Ọkùnrin bíi tiẹ̀ nìyẹn lọ́kọ ọ̀rẹ́ mi.
Ọwọ́ kan náà ni wọ́n jọ mú. Àwọn náà wọ́n ń tọ́jú ẹ̀ gidi gan.
Bóyá ìpè tọkọ ẹ tún fẹ́ gbé pẹ́lí ju tọkọ mi lọ.
Irọ́.
Má wọrí, àwa gan máa meet up.
Come in.
Àǹtí, ẹ kú sọ ma. Ẹ kú sọ, ẹ kú jọ́ mẹ́ta.
Ìbírónkẹ́.
Ma.
Ọkọ ẹ pè mí láìpẹ́ yìí. Ó náà ti dáhùn dúró lẹ́nu iṣẹ́.
Ẹ bẹ́ẹ̀ ni, ó kàn send sack letter àtàwọn message kan sí mi ni, and I've been calling him since then. He's not picking up. I don't know why.
Ǹjẹ́ ọmọdé tán fi dá dúró?
Of course I don't know.
Èmi ni mo jẹ́ kán dá dúró lẹ́nu iṣẹ́.
Ha! Àǹtí, àǹtí, kí ló dé? Ṣe bẹ́ẹ̀ máa ṣe bí pé ẹ fẹ́ràn mi ni? Ẹ ti ẹrù tèmi, báwo lẹ ṣe fẹ́ kí n survive?
Tí ẹ gangan ni mo rò. Bẹ́ẹ̀ ni.
Báwo?
Torí èmi ni mo sọ fún àbúrò mi pé anything tó bá fẹ́, kó make sure pé òun get it by all means láti satisfy ẹ. Where do you expect him to get money from? Huh? Làbúrò tèmi, Kúnlé tèmi, ló wà lọ jí owó company. Ó ṣe owó company bí ó ṣe yẹ kó ṣe ṣe. Wọ́n ṣe gbámú nìyẹn. Ṣọwárí, ìwọ ló bá yí ọkọ ẹ jẹ́. Èmi kàn ràn ẹ́ lọ́wọ́ ni.
Àǹtí, èmi ò mọ̀ pé Kúnlé ń jalè. And I've never told him to go and steal from his working place.
Is it until when you tell him to go and steal? Débi yóò dúró kẹ́. Ṣé nígbà tó bá sọ fún ni? Ẹ́ ó dẹ̀ ń ti ọkọ ẹ̀ ní tìkùtì. Kò sí èrè tó kàn ẹ́ ibi tó bá sùn kò tiẹ̀ tí rówó kò kàkà ẹ́. Kó ṣáà ti kó wá sórí tébù kó o máa náwó lọ ni. Báwo kó jalè, kó pààyàn, àbí kó ṣe rituals kó kọ́ ẹ̀. Kó ṣáà ti kó sórí tébù ẹ̀ kí wọ́n dẹ̀ máa ná ni. Kí ló ń ṣe ẹ́ náà, Ìbírónkẹ́? Kí ló ń ṣe ẹ́?
Àǹtí, ṣe fẹ́ gbọ́? Gbogbo yìí tẹ́ ń sọ nísìn kò sí point bẹ́ẹ̀ o. The point is, ṣé tẹkúnlé níkùn? Ṣé bá sọ̀rọ̀? Ṣé ó jí owó kó kó tó di pé wọ́n sack ẹ̀? Torí pé tí ò bá rówó kankan kó ìyẹn gangan ní problem. Bí pé èèyàn lose láyé, èèyàn lose lọ́run ni. Tó bá rówó jí kó ń bẹ̀, kó tó ní àwọn nǹkan tó promise mi. Àǹtí, ó ní àwọn nǹkan tèmi àti Kúnlé ti jọ sọ tó promise mi tó dẹ̀ gbọ́dọ̀ ṣe láìpẹ́ yìí. So tí ò bá rówó kó, bó ṣe fẹ́ survive, bó ṣe fẹ́ pay bills yẹn, mi ò mọ̀. Point tèmi ni pé ṣó rí owó kó? Owó yẹn gangan ní kókó. Torí iṣẹ́ eré mi tẹ̀rí lẹ́yìn owó, owó, owó ló tún kàn. Lẹ́yìn owó, owó, owó ló tún kàn. Owó ni. Tó bá ti rówó kó, kò sí problem. Tí ò bá rówó yẹn gangan ló máa fa wàhálà. Ilé yìí ò ní lè gbè mí àti ẹ̀ torí ẹ̀ gbélé gbọ́n. Àǹtí, màmá rí yín later, màmá pè yẹn ṣé máa ẹ kó àdá sí. Orí ẹ̀ gangan ni kókó.
Ọmọ òṣì lọmọ yìí. Owó nìkan, owó, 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 owó. Ha! Ṣọmọ lélẹ̀ ṣá? Ṣé ìyàwó lélẹ̀?
Pẹ̀lẹ́ ọkọ mi, just have to take it easy. Kì í ṣe pé kò wé èmi náà dáa.
Kò lè yé, kò lè yé at all. I have worked, I have served this company for years. Mo dẹ̀ kúrò ńbẹ̀ without entitled, oh God. Entitlement mi wọ́ mi.
Kai. I understand. I can feel your pains. Kọ́tì wá ní mo mọ̀ wípé gbogbo owó tó ń kó fún mi yẹn, ibi iṣẹ́ ló ti ń jí ni. I won't put that stress on you. Mo ní máa fún gbọ́mẹ́ all the time báyẹn. I'm so sorry, ọkọ mi. I know you're only trying to please me. I'm sorry. And the point is, kó tó kúrò, ṣé o ṣáà make sure pé o jí àwọn owó gidi kó, because àwọn owó yẹn ó wà important, òun la máa fi maintain ara wa kó tó ríṣẹ́ mi. Ṣé o kówó dáadáa, ọkọ mi?
Ah, irú ọ̀rọ̀ pálapàla wo ló ń sọ lẹ́nu? Ṣé torí pé wọ́n ro tọ́lọ́ wọn mi, torí pé mo náà ìsáwọn èèyàn bẹ́ẹ̀ ni wọ́n ṣe ṣe gan kí n lọ sẹ́wọ̀n, kí wọ́n lọ kówó tó máa pakọ́ mi rárá, kí wọ́n tó wá rán mi lọ sọ́gbà ẹ̀wọ̀n, àbí?
So Hold on, are you telling me pé o kówó kankan tó fi kúrò tó fi sack ẹ?
Is that what you say? Ó ṣe gbé mi lọ sí ọ́fíìsì wa ká lọ fọ́ bẹ́ẹ̀ ká kówó.
Babe, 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 no, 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 no. Ìwọ odidi ọ̀gá ilé iṣẹ́ ní ilé iṣẹ́ tó fi head for years, so you be working there for years, o ò dẹ̀ rí owó kó. Gbogbo àwọn ọ̀gá tí mo mọ̀ tó bá fi wọ́n head company, gbogbo bí ó ṣe máa pa owó sí àpò ara wọn. Why you so dumb? O ò jí owó rí, o kó owó kankan, o ò reason pé irú ọjọ́ báyìí ó lè wáyé kó ti máa fi àwọn kankan síbì kan.
Country tá a wà igan, orílẹ̀-èdè Nàìjíríà, àwọn tó ń darí wa gan, wọ́n ń kó owó jẹ lójú méjèèjì tó ń kó báyìí, tí ìwọ àtẹ̀mídẹ̀mọ́ tá àdẹ̀rí nǹkan kan ṣe fún wọn. Ọ̀tọ̀kítọ́kì company tó bá pè mí pé ìyàwó mi Ìbírónkẹ́, mo kó 500 million, I will be at your back. Kókó 1 billion gan. Àwọn olórí wa tó ń darí wa, àwọn òun ò kójú yẹn lọ ni. Why you so dull? You are not smart at all. Èmi kan sí mo jẹ́ ìyàwó ẹ̀ tí mo jẹ́ obìnrin, I'm far smarter than you. There are some things you should do kí n máa mọ̀ pé ẹ ọkọ èmi Ìbírónkẹ́ lélẹ́yìí, kí n máa mọ̀ pé you are a real mafian. Do what mafian do. Wo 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 de mama ṣe bikini. Stop doing like a baby. I don't like it.
Ìbírónkẹ́, So pé mo lose iṣẹ́ mi, iṣẹ́ tí mo ti ń ṣe for years, mi ò dẹ̀ gba any entitlement, ìyẹn kọ́ ló ń dùn ẹ́, àbí?
Mm?
Torí pé mi ò jí owó kó tó máa fi ṣe shopping, lọ party, ṣe bí olórí burúkú kiri, ìyẹn ló ń dùn ẹ́.
You are shouting entitlement, entitlement, as if you don't know the country we are. Àwọn tó ti fi gbogbo ayé wọn serve gan, ṣé wọ́n fún most of them entitlement wọn? Entitlement wọn kọ́. Àwọn tó gbọ́n tán ní làákàyè tí wọ́n sọ jítọ́ mọ bó ṣe lọ, wọn ò tí kó entitlement wọn fún ara wọn nígbà tó wà ń bẹ̀. Look at you. If not for love, kò yẹ kó jẹ́rìí ẹ̀ máa fẹ́. Oh, smart rárá, èmi gan ìyàwó ẹ̀, I'm far smarter than you, far smarter than you. A máa ṣe olí olí òṣì wúyọ̀ olí olí ẹ̀. Olórí burúkú olòṣì. Èmi ìyàwó ẹ̀gbọ́n, mo smart jùlọ lọ́nà kínní. Ó kò fáìfáì òṣì, ó gàgà òṣì. Ẹ gbogbo aṣọ ni mo ti rà lọ́wọ́ BK Glamstar yẹn, ó dẹ̀ ti fẹ́ send ẹ̀. Mo tó pé máa rí owó tí máa send sí pẹ̀lú gbogbo orun, gbogbo waist kínní.
Kúnlé, kò nídìí pé mo ṣe ń béèrè lọ́wọ́ ẹ pé ṣé kò sí wàhálà between you and your wife. Mo ti ń gbọ́ ariwo yín lókè mbẹ́rin látàárọ̀. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Popsi, ìyàwó mi ló ń fún mi ní wàhálà torí pé iṣẹ́ bọ́ lọ́wọ́ mi.
Ah, but you are supposed to be sorry for her.
Ẹ̀yin náà rí bẹ́ẹ̀, but ní ọ̀rọ̀ ti tèmi, reverse is the case. Ìyàwó mi ò pariwo mọ́ mi àbí kó ní mi lára torí wípé iṣẹ́ bọ́ lọ́wọ́ mi ọ̀ kí n lọ wáṣẹ́ mi. Nǹkan tó ń kọ́ra fún mi mọ́ ni wípé èmi ò kówó jẹ dáadáa tá a máa rí ná nígbà tí mo kó mi iṣẹ́ yẹn. And I keep wondering why táwọn èèyàn máa expect kó jẹ́ wípé èèyàn tó bá hold managerial post or maybe someone in power or in government tó ní láti embezzle kí life tó better.
Ẹ ò máa wo tí ẹ bí most people ṣe rí nílẹ̀ aláwọ̀ dúdú nìyẹn. Ìtorí ẹ̀ la ṣe ní àwọn great leaders. Ó máa ṣe sùúrù ni o, ó máa ṣe ọ̀pọ̀lọpọ̀ sùúrù. And by the way, mo lérò pé ó yẹ kí company ẹ kó fún ẹ ní owó nígbà tó mọ̀ pé wọ́n fẹ́ dẹ́ dúró.
Actually, sir, ó yẹ kán fún mi lówó bí mo bá ṣe lé mi kúrò yẹn, but ọ̀nà tán gbà lé mi kúrò ní ò jẹ́ kán lè fún mi lówó, torí wípé ó láwọn owó kan tí company tí wọ́n ti kó sí mi lọ́wọ́ tó yẹ kí n manage, kí n fi bá wọn ṣe àwọn nǹkan kan tí mo dẹ̀ mismanage. And torí ọmọ burúkú yìí dẹ̀ ni, torí tiẹ̀ ni mo ṣe ná owó company náà kùnà.
Ò bá ti ṣe bẹ́ẹ̀.
Now bí mo ṣe wá kú òun sìn, wọn fún mi ní kọ́bọ̀. In fact, èmi gan mo tún jẹ company lówó.
That is unfortunate o. Quite unfortunate. I know you're a good man. Good man do make mistakes sometimes. Mo fẹ́ kó fìyẹn sí back of your mind. Sórí mo náà rẹ̀ kan. Yes, he was the former chairman of Napeco Group of Companies.
Napeco Group of Companies.
Yes. Ó dẹ̀ ní slot méjì fún àwọn ọmọ ẹ̀. But unfortunately, the first one, orin ló ń kọ. Ó yẹ kó mọ̀.
Oh, I it's a long face.
Orin nìyẹn kọ. Ẹ̀yìn kejì kẹrẹ, ìyẹn kàn ń ṣe tíátà káàkiri ni. So wọn ò tẹ̀ ní interest nínú iléeṣẹ́ daddy wọn. So bóyá màá bọ̀rẹ́ mi sọ̀rọ̀ kó fún mi ní slot kan nínú méjì tó ní.
Daddy ẹ ṣe kúkú pè wọ́n sí.
Àná kì í ṣe nǹkan tí màá rush bẹ́ẹ̀ yẹn. Tí n bá wọlé, màá pè é, màá bá sọ. Mo mọ̀ pé ó máa gbà. Ó máa gbà, ó máa gbà.
I will be so glad, sir.
Lọ fọkàn ẹ balẹ̀.
There's no problem. But ẹ má jà mọ́, kò sí nǹkan tẹ́ fẹ́ fi jà ṣe.
Ẹ wo landlord, ṣe ìyàwó mi ló yẹ kẹ́ bá sọ̀rọ̀. She's the problem. Ẹ mọ̀ pé mi ò ń ṣe oní wàhálà. Ẹ ẹ̀ẹ́dẹ̀ gbóhùn mi rí, mi ò bẹ́ anybody fa wàhálà. Ó ló ní wàhálà.
Ẹ but ẹ wo, ọkùnrin ni wọ. Kò yẹ, ó máa túbọ̀ máa ṣe sùúrù ni. Sùúrù la fi ń bóbìnrin lò. Ṣó ti gbọ́? Má ṣe sùúrù, mi ò fẹ́ jà yín méjèèjì. Ìfẹ́ ṣe kókó, ṣe pàtàkì. Ó ti gbọ́?
Ẹ ṣé gan sir.
Okay, no problem. Ẹ máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Kí ló máa ń ṣe àwọn youth sí iná? Kí ìyàwó máa sọ fún ọkọ kó embezzle owó company. Kí làwọn ọmọdé yìí, kí ló ń wá kiri? Owó, owó, owó. Wọn ò tí ì ní pé 16, wọ́n á ti máa wo fine cars, wọ́n á ti máa wo this, wọ́n á ti máa wo ẹ́. Ah, níbo láyé ń lọ báyìí, ìwọ Ọlọ́run?
Ẹ̀hẹ́n, ọ̀rẹ́, mo tiẹ̀ ti gbà yẹ kí n sọ fún ẹ. Ọ̀rọ̀ èmi àti lẹ́yìn ọ̀rẹ́ ọkọ ẹ mà ti wọ̀ gan. Kò jẹ́ kí n gbádùn nulẹ̀ mọ́. Ó lè pè mí lẹ́ẹ̀mẹrin kílẹ̀ tó ṣú.
Are you serious?
Ó ti fẹ́ fìfẹ́ pa mí. Kí tí wàá sọ tuntun fẹ́yìn méjèèjì. Ìjẹ́ mọ̀ pé lẹ́yẹ̀ ó ti sanwó aṣọ party tà lọ, ó ti sọ fún mi 100K. Mi ì believe ẹ̀, mú kàn déédéé rà láti yẹn lánàá ni.
Wo, ṣo fẹ́ gbọ́? Ọ̀rẹ́ ọkọ mi tó fún ẹ nọ́mbà yẹn. Òun kò rí jájẹ báyẹn o. Ọkọ mi gan lòun gan sì máa ń bá. Bọ̀ ayé ẹ̀kọ́ tẹ̀ sí better sí ajá dúdú tó ń pè ní Sam. Ó rí pé bó ṣe gbé drink lẹ̀, ó sáré gan ni. Ó yẹ kó ti mọ̀ pé kò jẹun wá láti ilé. Bó ṣì lè manage yẹn because ó dà pé ṣì ń ṣiṣẹ́ níbi tó wà òkè díẹ̀. Wọ́n sì ń rí change change gbà.
Ó máa lágbára. Lẹ́yìn mà tí wàá ń ṣe bẹ̀bẹ̀ gan sí yìí o. Àbí ọ̀rẹ́? Well, I'm happy for you. Ọkùnrin fún ẹ ní 100,000. Nítorí ẹ̀ nínú ẹ̀ ṣe ń dùn. Anyway, mi ò lè blame ẹ náà torí pé ọmọ ojú ò rọ́ lárí ni. Ọmọ àìjọbẹ̀rí ni ẹ́ tó ń jápo sáyà. Nítorí pé ọkùnrin fún ẹ l'ordinary 100,000, inú ẹ̀ wá ń dùn. Ó mọ ìyá rẹ̀, ọ̀rẹ́ mi. Ó mọ ìyá rẹ̀ lọ́dọ̀ ọkùnrin, ó mọ ẹ̀tọ́ ẹ̀ rárá, nítorí ẹ̀ náà ṣe ń fi ìṣàlọ̀ ẹ lójoojúmọ́. 100,000 tèmi máa fún gate man mi kó lọ fi ṣe shopping. Aṣọ tèmi fẹ́ wọ̀ fún party, ṣó mọ iye tí mo ti ẹ̀ fẹ́ rán aṣọ mi lásán? Tailor mi fẹ́ gba ₦250,000.
Ọ̀rẹ́ wa, ṣé owó yẹn wá pọ̀ jù fún sewing alone?
What are you saying? Ìrínisí nìsọni lọ́jọ́. Ẹ́ tó bá ṣe fẹ́ káwọn èèyàn ṣe treat ẹ, ó depend lórí bó bá ṣe appear sí wọn ni. Ah, ó mọ̀ pé tí máa ń lọ party, gbogbo ẹ̀ gbọ́dọ̀ máa kán láti orí délẹ̀.
Mo ti ẹ̀ jẹ́rìí ẹ̀.
Ó mọ̀ pé aṣọ mi yẹn, wọ́n máa stone ẹ̀ láti orí délẹ̀ ni. Wọ́n máa stone gbogbo iwájú ẹ̀ báyìí, wọ́n máa stone gbogbo ẹ̀yìn ẹ̀ báyìí, gbogbo apá báyìí, gbogbo apá ọ̀tún, apá òsì. Wọ́n máa stone gbogbo ẹ̀gẹ̀lẹ̀ mi, wọ́n máa stone ẹ̀ ní.
Irú stone ló fẹ́ wọ, ọ̀rẹ́ wa tó ṣe?
Kò dé kí n ṣe stone Nàìjíríà náà máa lò, stone Canada náà máa lò.
Irọ́ ni.
Ẹ now.
Ṣé Canada tún ní stone títí wọn ni?
Of course now. Oh, ṣé o mọ̀ pé gbogbo stone tó fi ń ṣe aṣọ fún yín bíbá ẹni fake ni?
Hey.
O ò notice pé èmi tẹ́ bá ti wọ̀ báyìí, ó kàn máa gbọ̀n túwẹ́túwẹ́ dànù ni.
Irọ́ ni.
Eléyìí tó bá ti lẹ̀ mọ́ báyìí, permanent ni.
Irọ́ ni. Ah.
Ó dẹ̀ máa ṣáná wáì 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 wáì.
Ọ̀rẹ́ mi, ó ti já jù. Ó ti wà exposed jù.
Aṣọ tọkọ mi fẹ́ rà fún mi gan, ó kọ́kọ́ lòun máa kọ́kọ́ bá mi rán ní ₦1 million. Mo ní no, ó ti pọ̀ jù, pé party kékeré lọ̀rẹ́ wa fẹ́ ṣe. Wípé ẹni tó fẹ́ ṣe party náà kò really lówó lọ́wọ́, àwa náà là ń support ẹ̀.
Yeah. Bẹ́ẹ̀ni.
Pé òun gan fúnra ẹ̀ gan ò jẹun kánú, kò kàn lè ṣaláì má ṣe party ní gbogbo ìgbà ni.
Bẹ́ẹ̀ni.
Pé party kínkínní ni, pé kó kàn ra bá mi manage, kó bá mi ra aṣọ ní 500,000.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, ó better.
So ọkọ mi kàn ṣá bá mi rán ní 500,000. So wọ́n á dẹ̀ bá mi rán ní 250. Oh, then ó mọ̀ wípé makeup mi, special makeup artist ni mo máa ń lò.
Of course I know.
At least makeup artist mi tó bá tiẹ̀ wá, tó bá máa ṣàròjù, máa fún ní bí i 80,000.
Irọ́ ni.
Onígèlè mi yẹn máa gba 50,000. Yeah, mo ṣá mọ̀ bí n ṣe máa ń wé gèlè tí gbogbo ẹ̀ máa round.
No.
Gbogbo ẹ̀ ṣá, mo ṣá rò pé tí máa ṣá máa fi ná bí ₦1 million.
Ah ah.
Party yìí á dúró ṣá.
Ah ah. Ọ̀rẹ́ mi, ṣé 1 million wá pọ̀ jù láti ná sí party? Àwọn ohun wo náà lòun ló mọ̀ rí tó fẹ́ wá?
Kí ló dé? Ah ah, èmi mò ń ṣe party, ẹ̀yin máa ń múra jù mí lọ. Kí ló ṣẹlẹ̀? The last time tí mo ṣe party, fan ni wọ́n á. Ókè sí òun sí party ta tún pè ní eléyìí sí 1 million ló fẹ́ fi parí total package nǹkan tó fẹ́ wọ̀. Kí ló ṣẹlẹ̀ nù? Ṣé fẹ́ pa mí ni? Ṣé kí n máa sá lọ sí ni?
Wo, tèmi bá tiẹ̀ máa ná, mi ò lè ná ju 700, 500 lọ. Ṣó mọ̀ pé high class tún ní ìwọlé ẹ̀gbẹ́ mi? Mi gbọ́dọ̀ máa bẹ́ sọ̀gá mi, má bẹ́ sọ̀gá ẹ̀. Ọ̀rẹ́ mi Adéjọkẹ́, wo bó ṣe ń kán. Wọ́n rí Jọkẹ́ jèmi ló yẹ kó máa fi Jọkẹ́ ṣe àwòkọ́ṣe ni. Bọ̀dá tó náà exchange number, you better be smart with him.
Nǹkan tèmi máa sọ fún ẹ nìyẹn. And ọ̀rẹ́ mi, àwọn top gbà ẹ tí mo ní kó bá mi yín drop fún, ó drop ẹ ni.
Mo kó gbogbo ẹ̀ fún gbogbo top tí ọkọ mi bá mi rà bọ̀ láti Paris gbẹ̀. Gbogbo ẹ̀ ni mo kó fún gbogbo ẹ̀ náà, òkú ń yọ lára ẹ̀ náà. Nígbà tó jẹ́ pé àwọn olóòórùn ló ń tẹ̀lé.
Ah.
Ọ̀rẹ́ mi, yé máa tẹ̀lé àwọn olóòórùn mọ́, yé máa tẹ̀lé àwọn onídọ̀tí mọ́, àwọn oníbọ́ksà dídọ̀tí, yé máa tẹ̀lé wọn mọ́.
Àbí.
Máa tẹ̀lé àwọn èèyàn gidi, package ara ẹ̀ dáadáa fún ọkùnrin. Ẹ́.
Ìwọ náà rẹ wa máa ṣàràjò tí máa ń dara lẹ́jù wá kọ̀kọ́ gbogbo ẹ̀ bálabàla wá wọ́ ìyá bàbá bàtàn bàbá bàbá máa try láti máa package ara ẹ̀. Àwa táwa ń lé ọkọ gan à ń package à ń gádà ẹ ọ̀tọ̀kìtọ̀kì ìwọ ọlọ́mọ kan bóyá gbogbo nǹkan yẹn náà lọ́pọ̀ ẹ̀ fífi ẹ̀lẹ́ ló fi dánmọ́ mẹ́ta sí ẹ̀ ń gbà. Try láti máa gádà rẹ̀, package ló láyé. Ṣòro ọkọ mi kúnlẹ̀ tó ẹ̀ bí mo ṣe máa ń gbé fún lára ẹ̀yẹn lọ tán ní ìsìnkú tí máa wò ní júbì lọ.
Mo sì ẹ̀ ń wò pé bàtà tá ra, tá rí online níjọ́ yẹn tí wọ́n kọ 300,000 sí.
Oh, Angela Galasso yẹn.
Yeah. Wọ́n wò bí a ká wọ bàtà yẹn.
Ẹ bẹ́ẹ̀ kóun náà rà kí gbogbo àjọ.
Ah, kí ló dé tó ń padà sẹ́yìn báyìí ẹ́? Ṣó fẹ́ kọ́kọ́ jálẹ̀ ni? Báwo ló ṣe fẹ́ rí? Èmi àti ẹni mò ń sọ òun bíi ti báwo ṣé bọ̀dọ̀ kí n ṣe ẹyẹ àbí kí ló kọ ẹ̀, ṣé yẹn ló máa fún ní 300K?
Ṣé old man? Okay. Òun gan fúnra ẹ̀ ò dẹ̀ tún dángájá lọ títí.
Baby, I'm home. Babe. Ah.
My baby, miss you. Ọ̀yá.
So, ó ti ẹ̀ bèrè nǹkan tí mo bá lọ.
Òun náà ni mo fẹ́ bẹ̀ pé kí ni outcome ibi tó lọ.
Okay, good news.
Hey!
But
But what?
good news in your favour ni. Wọ́n lóbìnrin làwọn fẹ́.
How?
Ní ilé náà ló wà. Wọ́n yẹn sọ fún mi pé good news ni pé obìnrin làwọn fẹ́. Mo kàn wó ni pé kí ni mo lè ṣe, kí ni mo lè ṣe, kí ni mo lè ṣe. Mo kàn lọ sí mail ẹni. CV ẹ tí mo bá ẹ kàn gbà yẹn, mo kàn forward ẹ sí wọn ni. Àtúntẹ̀ yìí wọ́n rí pé o ní 2:1 mass communication and the job is international relation related kind of job. Wọ́n yìí wò ó nìyẹn pé àwọn need ẹ̀. So mo kàn pé professor ni wọ́n fẹnu sí.
Okay.
Lọ́rọ̀ kan ṣá, wọ́n ti gbà ẹ́ síṣẹ́.
Hey, congratulations to us.
Are you not happy?
Of course I'm happy, but mo pé kò mọ́ mi lára kí n máa ṣiṣẹ́ tẹ́lẹ̀.
Ah, okay. Okay, fine. Let jẹ́ kí n fún ẹ ní flow yẹn. Number one, I'm gonna give you official car.
Hey, are you joking?
Prado. Yes, Prado.
Like seriously?
And it's gonna be the latest one. Latest one, wọ́n máa gbé fún ẹ. Secondly, house allowance. Wọ́n béèrè pé ṣá nídìílé, mo ní no. Tí wọ́n máa san house allowance fún ẹ.
Really?
Then thirdly, àwọn ọmọ tá àti bí gan, wọ́n máa sanwó school wọn fún ẹ.
Are you joking? This cup of celebration.
So, gbogbo total package ẹ is above a million.
Wow! I'm a big girl.
So which means we are rich. Owó tí mi ò gbà ńgbà tí mo ń ṣiṣẹ́, mi ò ṣàgbà ju 400K lọ. Now you're gonna be earning above a million.
We are stinkily rich now.
Rich. No. No spending on jewelry. We need to start building our own house.
You know, those are the things I love to do, boy.
Tó bá ti bẹ̀rẹ̀ iṣẹ́.
So let me do it. Àwọn nǹkan tó máa make me happy.
So tó bá ti bẹ̀rẹ̀ iṣẹ́ nsìn, tó ti bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn, owó yẹn, make sure wípé a bẹ̀rẹ̀ lè tiwa. Oya, go to the kitchen now, cook for me.
That's it.
Mo ní láti jẹun. Mo fẹ́ lọ shower.
I'm cooking for you already. I love you, darling.
Go there.
Dáúdà! Dáúdà! Ìgbà tó ń sá gbogbo aṣọ yìí, bó ló wà?
Ẹ sà, mo sọ fún pé kọ́ má sá síbẹ̀.
Bọ́ síbí. Níbo ló wà?
Mo sọ fún pé kọ́ má sá síbẹ̀ pé pool area ni wọ́n sọ pé àwọn kan fẹ́ kórun pa nípa àwọn máa tètè kà.
Look at you. Iṣẹ́ wo ló gbà bí? Ẹ́ tó ń sáṣọ ọmọdé sí poolside. Ẹ iṣẹ́ wo léyìí, wo bó ṣe rí? Ṣọ́ba àlùyìn ó kọ́rú eléyìí.
Mo béèrè lọ́wọ́ ẹ. Ilé tí mo kọ́ yìí, mansion ló ń pè, tó bá mọ̀, màá jẹ́ kó yẹ. Mansion, this is called mansion. Ọdẹ òpònú. Ta ló sá síbẹ̀?
Ìyá Bídèmí sà.
Ìyá.
Ìyá Bídèmí.
Ìyá lọ́pẹ́ wá fún mi. Ah, ah. Àwọn olómìn kan lójú wọn ọ̀tẹ̀ ìwé wọn fi ríran. Ṣé irú bíi ló yẹ kó? Ọ̀dà, a gbọ́rọ̀ lẹ́nu mi lẹ́nu. Ah, Ẹbí Rónkẹ́, how are you? Ló ń glitter látọ̀kọ́ yìí.
Dájú, èmi nìyẹn o, ọ̀rẹ́ mi kan ló ń ṣènáwó.
Ọ̀gá o. Ẹ̀ẹ́.
Ní kí n yọjú síbẹ̀ kí n pọ́n wọn lé. Daddy.
Ẹ́.
Àwọn wo ni wọn ò fowó tọ́ ni wọn ò fowó bí tó ní gut láti wá sáṣọ síbí báyìí?
Ìwọ náà sọ bẹ́ẹ̀. Wọn ò fowó tọ́ wọn ni.
Wọn ò fowó tọ́ wọn, tó bá mọ iye owó ò ní sáṣọ síbẹ̀.
Bá ìwọ náà sọ bẹ́ẹ̀. Mo ti ní kó lọ pe òpònú yẹn wá. Ẹ lest I forget. Ẹ iṣẹ́ tí mo bá yín rí, ẹ fún mi lábọ̀ ẹ̀.
Daddy, ẹ mọ̀ pé àwọn nǹkan Báyọ̀ mọ́ mi lára tẹ́lẹ̀. Ẹ mọ̀ pọ́kọ mi ò fi kí n máa ṣiṣẹ́ gbogbo yẹn kò fi kọ́ mi. Ẹ máa worry, títí Monday ó yẹ kí n lè resume. Sharing tí mò ń lọ ẹ̀ mú gbọ́dọ̀ lọ. Àti Monday ló yẹ kí n ti resume, last week Monday. But àwọn ọ̀rẹ́ mi tó ní ṣíṣe bí n tó ń ṣòkú yẹ òkú bàbá ẹ̀ birthday. Ẹ jẹ́ mọ̀ kí òun tó náwó kó tó nára, kí òun tó dé lálẹ́ ó ti máa rẹ̀yàn. Gbogbo wàhálà yẹn náà mò ń bá ká. Kí òun bá dẹ̀ béèyàn ṣe tèèyàn, òun ní béèyàn náà ṣe tèèyàn, àbí daddy? Yẹ ìrí jọ́sí mo ṣe birthday lásán ẹ̀ rádúró èrò tó ya wọlé.
Mo rí, mo rí. Ẹ that's okay. Ẹ àwọn tí wọ́n fún ẹ ní offer yẹn, wọ́n ti ń pè mí, àwọn ò dẹ̀ jẹ́ kí n gbádùn. Pípọ́n àwọn tí ní kó wá bẹ̀rẹ̀, àwọn ò dẹ̀ rí ẹ. So tó bá di Tuesday, tó resume Monday tó sọ pé o fẹ́ resume yìí, á jẹ́ pé wọ́n máa cancel offer yẹn ni. Ṣó ti gbọ́?
Daddy, kò lè tó yẹn. Ẹ mọ̀ pé mo ṣiṣẹ́ tẹ́lẹ̀, kò mọ́ mi lára. Mo ṣe ń try láti máa adjust.
Ṣé bó ṣe máa ṣe lọ́fíìsì ni?
Ẹ má worry, gbogbo àjọ manage ara wa náà ni. Nàìjíríà ìgan àwọn tá à ń gbé inú ẹ̀, à manage Nàìjíríà ni.
It's alright, it's alright, it's alright.
Títí Monday ó yẹ kí n resume. Daddy, jẹ́ tètè máa lọ. Ìgbà yìí nípa tí màá máa bọ́ọ̀bù làwọn tèmi máa máa gbé náà wọlé lọ́wọ́ máa ṣá lọ wọlé.
Kí ni? Kí ni? Kí ni?
Daddy, ẹ̀ já sí i. Ẹ bá rí mi lágbo tí mò ń kú lọlẹ̀ tí ẹ wá ẹ ṣé bí Rónkẹ́ lè. Daddy, ẹ jẹ́ tètè máa lọ. Kó tó pẹ̀lẹ́ sí tán. Daddy, màá máa rí yín. Ẹ ṣé sá. Daddy, daddy, ṣé wàá okay? Ẹ má worry, gbogbo nǹkan tó bá kí ni mo máa bá yín yá.
Bọ́bá yìí ti selfish jù. Goal! Yeah. No, now you can't. Oh, lè pè offside now. Ó ṣe máa jẹ́ offside. No, this is not offside. Kò possible. No, kò lè jẹ́ offside.
Babe, how far now? How was work today?
No, now kò lè jẹ́ offside now. Ah, báwo ṣe máa pè lè ní offside? Ah ah.
Kúnlé, jọ̀ọ́ torí Ọlọ́run tí n bá lè bí ẹ.
Mo wo match yẹn ni now.
Ṣé torí pé o lose iṣẹ́ ló ṣe dìdàkudà? Because mo ń àti target kí n tó driving sínú compound ni mo ti ń gbádùn ẹ bó ṣe ń pariwo bí ajá àdìgbò lóge. What is your problem? Kúnlé, o kàn create nuisance ládùúgbò. Are we the only person tó ń gbé àdúgbò yìí? Ṣáwa nìkan ni? You are just screaming, screaming up and down. Ó jókòó, ọtí tí mo fowó rà tí mo fi ń pa àwọn àlejò mi lé, ó gbé síwájú, ó bẹ̀rẹ̀ sí í mú. Onímùkúmu elétè gbèsè, elétè gbèsè. Ó wá múná, ó tan TV. Ṣé o mọ̀ pé subscription mi ló ń jóná ni? Bẹ́ẹ̀ náà ni ìjẹta kí n tó dé, ó ti lo epo nínú generator gbẹ bí pé wọ́n ló rà á. Iṣẹ́ pọ̀ lápá ẹ̀ ni. Wọ́n alápá máa ṣiṣẹ́ yìí. You know, ó wà reasonable rárá pé èmi obìnrin máa jí láàárọ̀ kùtùkùtù, máa lọ ìta, máa lọ fapá mi ṣiṣẹ́, máa ṣe wàhálà, máa fowó. Bẹ́ẹ̀ náà ní last week náà ní báyìí. Mo dáná kí n tó dé, ṣàkì tó tóbi jù náà bí ó tún lójú kòkòrò mọ́ condition ẹ̀. Kúnlé, ó ti yọ ṣàkì tí mo ti expect, tí mo ti rò pé màdé lọ bàbá, ó ti jẹ́ kí n tó dé. You will just take things without my permission. O tiẹ̀ ní seek permission mi. You just do things the way you feel. Bọ̀bọ̀, kò rí bẹ́ẹ̀ o. So far tó jẹ́ pé mi ni mò ń pay bills nínú ilé, o gbọ́dọ̀ obey, o gbọ́dọ̀ adapt pẹ̀lú rules mi. Kúnlé, ẹni títí ẹ bá ti jóná bí ìsàlẹ̀ jollof, kó má kúnná mọ́ ti tèmi. Kí ni problem ẹ? Ẹ tí ẹ má worry o, tí ẹ wà reasonable pé mò ń náwó àwọn ọmọ ọ̀dọ̀. Má tẹ̀ ní káwọn ọmọ ọ̀dọ̀ ẹ máa lọ. Tó bá lọ, gbogbo owó tí mò ń ná yẹn, ìyẹn náà tún reduce. Tó ṣó pọ̀ jù, o kò jókòó sínú ilé torí pé mi mo ṣe kíní wo bí gbogbo ilẹ̀ ṣe rí. Ṣó pọ̀ jù tó bá mú gbàlẹ̀ tó gbà tó mọ̀ ọbẹ̀? Kí ni iṣẹ́ ẹ? Kó àgbáyé òṣì yìí Oníjẹkújẹ, onímùkúmu, wo pílò tó ṣe nígbà ayé ẹ̀ kátẹ̀ nígbà ayé ẹ̀ ló rà ṣe bẹ́ẹ̀ mi ni mò ń mẹ́ǹtẹ̀ ẹ̀ wo gbogbo ṣe níta lè wo lẹ́lẹ̀. Kí ló pọ̀ jù fún ẹ? Ṣé ó pọ̀ jù fún ẹ kó mú gbálẹ̀ kó gbálẹ̀ kó mọ̀ ni? Kọ́ máa ṣe bí nuisance bí àgbàlagbà, o kàn ń dídì ní ogò ìṣeṣe tó ṣe títí títí tó fi lé ẹnbi iṣẹ́ tó rówó kankan jí kó pamọ́. Àwọn ẹgbẹ́ ẹ̀ máa smart ni, but you need to be smart. When next you have opportunity, make use of it. Kò ń ṣe pé kó máa ṣe bí dìdìrín. Àwọn ẹgbẹ́ máa ń já ni wọ́n máa ń jára mọ́ṣẹ́. Òun òfẹ́ òfẹ́ síbẹ̀ bí ọba àdùn. Ìwọ̀n orí ẹ ló sì ń kún mọ́ ẹ ní kíní òtún rówó jẹun. Àṣàṣà tá a bá ṣẹ̀ṣẹ̀ báàgì fún ẹ lówó ṣáàjọ torí Ọlọ́run ẹnájí ju ìṣọmọye tó ń tà. Má jẹ́ yín báyìí nídìí ẹ̀ next time. Má bàa kà mọ́.
Hey, mommy! I'm back home! Mommy!
Fọlúkẹ́!
Hey, mommy!
Ah!
It's good to see you.
Ìwọ ọmọ ẹ yóò dé surprise mi báyìí.
Mommy, I miss you. I miss you.
Folúkẹ́ mi o, I miss you too.
I miss you so much.
Ah ah, I'm fine.
Sure, okay. Oh, baby, fresh.
Look at you.
Do you miss me?
Ah, èmi gan miss ẹ, ọkọ mi.
Look at your baby.
Ó yàtọ̀ rárá.
Mommy, ṣé mi had a bite?
Eh, just a little. Eléyìí tó wá dé sí Nàìjíríà yìí, má ìdí nǹkan tó máa jẹ o. Mi ì fẹ́ kó sanra ju òwe mi ìyá ẹ̀ náà, orí pé mi yàtọ̀.
Ah, mommy, mo ní plan.
Eh.
Bí mo ṣe máa jẹ àmàlà Nàìjíríà. Ẹ mọ àwọn ẹ̀fọ́ tẹ máa ń rò yẹn. But mommy, you're not looking bad.
I know, ọkọ mi.
See my face is in.
Oh, ṣé ó ṣe. Eh?
Wọ́n máa jẹ àmàlà. Àti ẹ̀fọ́ rírò tẹ máa ń ṣe yẹn, tẹ máa fi àwọn pọ̀nmọ́ yẹn sínú ẹ̀.
Bí mo ṣe ń wù ẹ́.
Mi lè wait. Yes o. Mommy, mo ń bọ̀.
All right.
Ẹ kò sáré lọ shower.
Ṣé ṣé ṣé. Ah! Folúkẹ́mi.
Ẹ kúlẹ̀ o.
Oh, my baby's back.
Yes, I'm back. So ibi tó jókòó sí látàárọ̀ iná ló ṣe wà.
Yeah. Ìgbà tí mi ò lọ anywhere, I had to watch the TV.
Àìníṣẹ́ yìí ó ti wá fẹ́ sọ ẹ́ di lazy man pátápátápátá. I left you here when I was going to office in the morning. I still met you here. Ṣé o tẹ́ rí nǹkan kan ṣe nílé? And well, that aside, kí ló dé ta ló ní kó send bill sórí email mi?
And now, ìgbà tí mi ń ṣiṣẹ́, tí mò ń sanwó lé, email mi náà máa ń send gbogbo bills yẹn sí. Wọ́n lè wọ́n ló ń ṣiṣẹ́ sí. So I give them your email to send everything to you. Kò lè sort bills yẹn.
Ó wá fún wọn ní email mi kó send bill 2.5 million síbẹ̀. Ṣo realize pé normal bills, owó oúnjẹ, everything ó ṣì wà ń bẹ̀. Èmi ò lè san 2.5 million fowó lé o. No, it's never gonna be possible. 2.5 million. Owó tó tó kọ́lé, tó tó ralẹ̀, tó tó kọ́lé.
Àmọ́ babe. But Ìbírónkẹ́, ìwọ ló sọ fún mi nígbà yẹn. Ìgbà tá à ń san 400K ní mainland. Wọ́n ló sọ pé mainland tá à ń gbé o kò bọ́mọ yẹ kò yẹ wá, kò ṣe kinní pé ká lọ sí island. Padà ti wà island yìí sìn. Ó dẹ̀ ń san for all these years. Mi ò complain. So why you complaining?
Bọ́bọ́, ó ṣẹ̀ṣẹ̀ clear ni. You just said it. You were paying it back then. Èmi lélẹ̀ obìnrin lèmi. Mi ò lè ṣe wàhálà lọ kí wàá máa fi adúrú 2.5 million tí mo mọ̀ kọ́ tí mo lè fi ṣe kí n máa fi sanwó lé. It's never gonna be possible. Ṣé o mọ̀ pé owó lọ́ọ́ máa ṣe wà ń bẹ̀, ó dẹ̀ ṣì máa jẹun. Ìgbà yẹn ló dẹ̀ tún máa tọrọ 5K, o mọ̀ bó ṣe tọrọ 5K, tọrọ 10K urgently. Please, I'm tired. I need to go and rest today.
Oh, okay, babe, máa sanwó lọ́mà to ease the stress. Why? I paid this money for like 6, 7 years. Mi ò dẹ̀ complain. O fẹ́ san for the first time ló wá ń pariwo báyìí. Ah, obìnrin ṣá. Ah, Ọlọ́run máa ṣe wá lẹ́rù obìnrin.
Mi ò gbé náà.
Madam lọ ní kí n yọjú sáwọn.
Báwo ni? Tósìn. Tósìn. Ẹ wàá lọ sí kitchen. Wàá bú oúnjẹ tọkọ mi máa jẹ, tí Dáúdà àti wọ́n máa jẹ.
Wàá wá tí kitchen yẹn wá fún mi kì. Torí bẹ́ẹ̀ ṣe ń jẹ oúnjẹ these days kò yé mi. Ká tó lajú, rice ti fìdí jálẹ̀, indomie ti fìdí jálẹ̀, ẹ mọ̀ pé kò easy. Ká náà fi ṣe ọwọ́ yín báyìí, ẹ fi ń ṣiṣẹ́, ẹ fi ń kówó jọ ni. Ẹ mọ bó ṣe rí máa bó ṣe ń rí, ẹni máa jẹjẹ àpá. Ìwọ ohun generator yẹn wà ní láti pa. Ṣé wọ́n ló ń lo epo ẹ̀ àbí ọkú ló ń hàn tẹ̀ ló ń ṣe kínní? Àwọn ni. Ó kí á jẹ́ kó rí ẹ pé tó bá ọ̀dẹ̀ wà kọ́kọ́ seek permission látọ̀dọ̀ mi. Tí kò fún mi key, I'm taking those keys to the office. Oya, oya, oya. Because I'm just trying to round up. Hello there. Ìfẹ́ mi.
O mọ̀ pé bátìrì laptop yóò dáa. Tó bá pa generator ń sìn, within 5 minutes, kíní bátìrì ti kú. Wọ́n á ní kó lọ pa generator. Why?
So bó ṣe ń jó epo mi iná day by day yẹn òun ló dáa. Torí pé wọ́n kọ́ ló ń fowó ra. Wo, jẹ́ kí n sọ kankan fẹ́ yẹn. Option méjì ló ní. It's either kó lanúlẹ̀ dé NEPA àbí kó tẹ̀ wọlé àlùwà kó máa lọ pray kí NEPA tètè múná. Option àbí kó gbé kaná kó charge ẹ̀ lórí tẹ̀ títí kejì.
No, no, padà wá ń bí, padà wá ń bí. Tó ló ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ nítorí ẹ̀ ò pẹ́ ń sìn. Ìgbà tí mi ń ṣiṣẹ́ tí mo ṣe anything tí mo dẹ̀ ń owó tí mo ń pọ̀ dẹ̀ tó èyí tí wọ́n ń gbà ń sìn. Ó máa tán generator láti àárọ̀ di alẹ́. Tí bá tún wá pẹ́ lọ́fíìsì tó tán di 8, tí epo bá tán wàá pè mí lọ́fíìsì, màá wá send owó sí ẹ tí wàá fi ra epo sí. So you have the gut láti tell me wípé kó lọ pa generator.
My darling husband, má gbàgbé òwe Yorùbá tó sọ wípé ọkọ ló lówó orí aya, ó ti wá di aya ló lówó orí ọkọ. Kò easy, èmi ò lè máa ṣàdúró aláì kí wọ́n máa kówó lẹ̀ kó máa ná ẹ̀yàn. Please, I need to go, I need to resume.
Àbúrò,
Ma.
màá fún ẹ ní owó tó béèrè lọ́wọ́ mi. In fact, mo máa dash ẹ ni.
Eh?
Bẹ́ẹ̀ ni mi ní ẹ, màá fún ẹ.
Thank you so much, ma.
But I need to know. Kí ló fẹ́ fowó yẹn ṣe?
Àǹtí mi, mo fẹ́ fi sanwó LAWMA ni. Ṣé mo pé ó máa ń dáa ká sanwó ìjọba? Ara àwọn duties wa nìyẹn. So, nǹkan tí mo fẹ́ fi ṣe nìyẹn.
Mo mọ̀ pé adult ni ẹ. You're an adult, right? Kò yẹ kí n máa bèèrè lọ́wọ́ pé kí ló fẹ́ fowó ṣe. But mo kàn ń rò wípé ah, kò tí lè wàá gbégbèsè wàá bá mi. Ó yẹ kó ti béèrè lọ́wọ́ ìyàwó ẹ̀ náà.
Ẹ wo àǹtí mi, ẹ mọ bí Rónkẹ́ ní bí Rónkẹ́ ṣe rí tó bá ti di wípé ká náwó sí àwọn responsibilities kankan, ó máa ń kanra gan, ìkanra yẹn gan máa ń wà lámì bí kò jáde ní yàrá kó gbálẹ̀kùn gbàm, ó kàn máa ṣe àwọn nǹkan tó máa jẹ́ pé ó máa jẹ́ kí n feel like an irresponsible idiot.
Ah, ṣé o ti gbàgbé ni pé salary ẹ̀ àti allowance ẹ̀ ó pọ̀ ju tiẹ̀ lọ nígbà tí wọ́n gan wà lẹ́nu iṣẹ́? Ábọ̀sibọ̀ sínsìn tí ò tiẹ̀ sí lẹ́nu iṣẹ́ rárá. So wọ́n ní two heads are better than one. Olùrànlọ́wọ́ ló yẹ kẹ́ jẹ́ síra yìí náà. Ó mọ̀ pé nígbà tí ìwọ ní owó yìí kò sí nǹkan tó fẹ́. As in, mi ò mọ nǹkan tí Ìbírónkẹ́ fẹ́ tó kì í ṣe fún. The only thing tó kì í ṣe fún Ìbírónkẹ́ ni nǹkan tí ò bá tí ì béèrè rárá. So why would she not support you?
Ẹ wo àǹtí mi, kò lè rántí. Orí yẹn ti pẹ́ gan.
Okay. Orí pẹ́ aṣiwèrè ẹ ti gbàgbé.
Ó ti pẹ́ gan. Àǹtí mi, ẹ ṣé gan. Ẹ ṣáà jẹ́ kí mi máa ṣe nǹkan tí mi lè ṣe, ẹ dẹ̀ máa fàdúrà ràn mí lọ́wọ́. You know you are my mother. Ẹ máa pray fún mi, àǹtí mi, ẹ ti ẹ̀ dìde lórí ọ̀rọ̀ mi kí ẹ ti ẹ̀ gbàdúrà k'Ọlọ́run kan ṣe ìyanu.
Ń gbà. Kò lè beg of you. Mi ò ní fẹ́ kó máa ronú báyìí. Whatever you're facing now, kò sí anybody tó kì í face ẹ. This is your own face, and by the special grace of God, ó máa kọjá ẹ. Everything will be fine. Oh yeah. Come on. Ṣé kí n transfer ẹ?
Ah, transfer.
Ṣé o tún nílò nǹkan mi?
Ah, tẹ́ bá lè fi kún.
Oh, you know I will.
Thank you.
I give you more than that.
That's why you're a darling.
Nínú ogun ayé o, ṣàánú mi bàbá.
Ibi wọn pẹ́ ti dé. Kí n ti charge phone mi.
Hello there. Báwo ni there?
Kí ló pè mí sí?
I just said there.
When you use the word dear,
Bóyá o máa ń gbé spelling yẹn síra wọn. Ó ní láti jẹ́ DARE ló mean, kò lè jẹ́ DEAR, which means you are daring me. I'm not dear to you. Ó lọ síbi iṣẹ́, ó ti ilé generator, ó tún ti kitchen. Inú òkùnkùn mo ti wà látàárọ̀. Fóònù mi ti kú last bar, mo kàn ń gbàdúrà ní kò dé. Ìwọ dé nsìn, ó fẹ́ wá gbádùn iná. Èmi ọkọ ẹ̀ mo wà ní òkùnkùn, wà wá dé wà lánàá gbáwù, wà ní dear Kúnlé. You daring me? I'm not dear to you.
Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Aṣọ òpó easy ni kí n tó lọ ṣiṣẹ́ látàárọ̀. Ṣó mọ iye lift tí mò ń gùn ni? Òun á sọ pé ẹ torí mo ti kí ṣe mo ṣe kínní. Ṣé bẹ́ẹ̀ ṣe ń lo gbogbo ẹ̀ báyẹn ṣe ṣó nice ni? Wàá mẹ́pọ̀ wàá lò tán. Ò dẹ̀ ń complain kí n má pa generator, kí n má ti kitchen. What are you fighting for? O ọ̀rọ̀ tó ń sọ ìwọ náà gbèsè ti ààrẹ àbí kò fi lọ àwọn ọ̀rẹ́ ẹ̀. Ọ̀rọ̀ jọ torí Ọlọ́run, I need to rest.
Bí mo ṣe ń ra epo sílé nìyẹn tó máa jókòó sílé tó máa pè àwọn ọ̀rẹ́ tó máa ṣe video call. Ìgbà míì wọ́n máa pè mí pé epo tán lé torí pé o fẹ́ charge fún ẹ kò lè ṣe video call pẹ̀lú àwọn olórí burúkú ọ̀rẹ́ tó ní. Wọ́n á dẹ̀ send owó sí ẹ kó fi ra epo sílé. Ìwọ wà lánàá gbà ó ní pé mi ń jóúnjẹ ní àwọn oúnjẹ mélòó lèmi ń jẹ. Ìwọ tó yẹ pé mìíràn là ń gbé, ìwọ ló first wá sí island. Ìwọ tó ń sìn ó ní pé ìwọ ń gun lift. Ìgbà tẹ́mi ń ṣiṣẹ́, èmi máa ń fi ẹsẹ̀ rìn lọ sí fifth floor just to make sure I work diligently and make something good to take care of you. Wà ní God tó sọ pé èmi ń jẹun anyhow. Ó máa lọ́pọlọ o, orí ẹ̀ máa pé o, ó máa mọ ọ̀rọ̀ sọ gan. Ó wá ń ti generator tó pé mi mú fún ara mi rà. Kí ṣe tó yẹ pé gbogbo nǹkan tó wà bẹ́ẹ̀ tó fún dáná yẹn èmi mo rà síbẹ̀. Because you are the one tó ń ra gáàsì sí tó ń oúnjẹ síbẹ̀ ló ṣe fi pò ní rẹ̀ àti tì. Tí n bá fẹ́ gbọ́ advice àwọn ọ̀rẹ́ tèmi ní ṣòro púpọ̀ yẹ kí n ti nẹ́ àná dojúbolẹ̀ kí ilé ayé ẹ̀ bàjẹ́ káyé ẹ̀ ta. But ó mọ̀ pé you working on my way, ó mọ̀ pé mi ò lè ṣe irú ẹ̀. I will just be looking at you. Má ṣe lọ. Now o tó wá ní guts, ìwọ lọ bá landlord. Ìwọ ń sọ fún landlord wípé wọ́n ṣe máa kọ orúkọ tèmi sórí receipt, orúkọ tiẹ̀ ló yẹ kó wà níbẹ̀.
Babe, ṣorí níbi tó dé yẹn, ṣó mọ̀ pé tó bá rajà lọ́ máa ń korúkọ ẹ̀ sí receipt. Èmi ni mo san bills lọ́tẹ̀ yìí, so mo expect pé orúkọ mi ló yẹ kó input, torí ẹ̀ mo ṣe lọ bá wọn. Àmọ́ rí àpé nǹkan kan bá dínú yẹn.
Owó létí mo ti san for more than 6 years, ìwọ wá sanwó fọ́dún kan péré, oníkan ṣèjọ orúkọ ẹ̀ sí. Ìwọ Ọlọ́run ọba tó lé ní, ọba tó ń jẹ́ ọba àwọn ọba, tó bá jẹ́ wípé Ìbírónkẹ́ nìkan ló kù táyé mi àfi dá, kí ilé ayé mi parun. Bẹ́ẹ̀ ni mo sọ, because kò ń ṣẹni tí èèyàn gbé ọkàn lé. Wá gbọ́ o, mo fẹ́ kó tẹ́tí sí mi kó gbọ́ dáadáa. Sórí àwọn òòṣà tí wọ́n di nǹkan tó ń jẹ́ ìfẹ́ mu, gbogbo wọn ló ti dá. Ó dalẹ̀ àjọjẹ, ó dalẹ̀ àjọmú, ó dalẹ̀ àjọ ní, ó dalẹ̀ àjọ lò, ó tún wá dalẹ̀ àjọṣe. Ṣùgbọ́n àwọn òòṣà yìí ó ti dalẹ̀ wọn. Wọ́n á fẹ́ fi yé ẹ wípé ìyẹ́ á jẹ.
Ìyàwó ló fẹ́ jẹ kí n gbóúnjẹ lẹ̀ kó máa jẹ́ bí ọlọ́ṣà.
Ìbírónkẹ́, how are you?
Oh, Daddy.
Báwo ni? Sálà, dídé dídé dídé. Ọkọ ẹ̀ ńkọ́?
Ó wà, ó wà sí.
Ṣé kò sí problem?
Kò sí problem.
Ẹ ọ sọ pé ó fẹ́ rí mi.
Bẹ́ẹ̀ ni sir.
Ṣé kò sí?
Daddy, ẹ ṣẹ̀ mi o. Wàhálà, ẹ ṣẹ̀ mi gidi gan.
Èmi.
Mi dẹ̀ expect pé ẹ lè ṣerú nǹkan tẹ́ ṣe fún mi.
Èmi.
Daddy, owó ilé tó wọlé sínú àkáǹtì yín, orúkọ ò lè rí bẹ́ẹ̀ sà?
Ah, Ìbírónkẹ́, orúkọ ẹ náà ni.
So gbàtẹ́ á fẹ́ input orúkọ ẹni tó sanwó fún yín, why tẹ́ ṣe forúkọ Kúnlé sí?
Ah, nítorí pé Kúnlé ló gbalé lọ́wọ́ mi.
Ah, Daddy, no, wọn kì í ṣe nǹkan báyẹn. Ẹ máa farabalẹ̀, ẹ máa bí mi pé owó tẹ rí làkáǹtì yín o, ṣé Kúnlé ló san o? Èmi ni mo sanwó náà, Daddy. Ẹ dẹ̀ korúkọ Kúnlé sórí receipt.
Ẹ nítorí pé ẹ ti di ẹyọ kan. Ṣé bí Kúnlé ni ọkọ ẹ? Ah, so nǹkan tó sọ pé o fẹ́ bá mi sọ nìyẹn tó fi wá dógò dè mí lẹ́nu nà mí. Ọkọ ẹ ló gbalé lọ́wọ́ mi. Káàdì mẹ́rin bá tẹ̀ máa wá change láàárín èmi àtọkọ ẹ ni, kì í ṣe láàárín èmi àti ẹ. Ẹ so tó bá fẹ́ kí n korúkọ ẹ sí receipt, wàá lọ sọ fọ́kọ ẹ. Á wá bá mi, á Dẹ̀ ṣe change of name àbí kí ló ń pè, so màá korúkọ ẹ̀ sí.
Daddy, it is not done that way. It is not done that way. Obviously, ẹ rí pé orúkọ mi ló wọlé. So ó yẹ kí ẹ ti mọ̀ pé mi mò ń pay bills, èmi mò ń san. Ẹ̀yin náà mọ̀ náà, kí ló ṣẹ̀yìn?
Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀ pé wọ́n ló ń sanwó náà.
Kò ṣẹ̀yìn náà. Daddy, cheating nìyẹn.
Mi ò mọ̀ pé wọ́n ló ń sanwó náà.
Mo ṣe máa san tẹ́ máa forúkọ Kúnlé. Ṣé Kúnlé ló sanwó fún yín ni?
Ẹ wá wá sórí owó ilé tí mo gbà lọ́wọ́ ẹ̀ yẹn, iye tí ọkọ ẹ̀ ń sọ kọ́ ni mo gbà lọ́wọ́ ẹ̀ yẹn. Mo mọ̀ ọ́n mọ̀ fún ẹ ní discount nítorí pé mo rí pé obìnrin ni ẹ́, and moreover, iṣẹ́ ò sí lọ́wọ́ ọkọ ẹ̀ for now. Nǹkan tí mo ṣe gbáyé tí mo gbà yẹn.
Tẹ́ bá sọ fún mi péye báyìí ni màá san, but mo kò ṣàfẹ́ jẹ́ kẹ́ mọ̀ wípé ẹni owó tẹ́ bá ti rí tó bá ti pertaining to bills inú ilé, èmi ni mo san. Torí pé àkáǹtì mi lówó tí ń wọlé, orúkọ mi dẹ̀ ní kẹ́kọ̀ọ́. Ẹ ṣé sà, ó dàbọ̀, màmá rí dáàdì.
Ọkọ ẹ níṣòro ń sìn kò tí ju oṣù mélòó kan lọ. Ó dẹ̀ gbọ́ bùkátà oṣù mélòó kan ló ti di egun ẹja báyìí o. Hmm? Òun lòún sanwó magí, òun lòún sanwó iná, á sanwó ọlọ́dẹ, á sanwó owó ilé. Ó kàn gbé bùkátà oṣù mélòó kan ló ti ń gapá sọ́kọ ẹ̀ yẹn. Tó bá yá gan, á gapá sí mi fúnra mi. Olówó ọdún kan níra mi.
Kí ló tí mò ń pè láti kan tó ń ká mi lóhùn?
Ẹ má bínú, mò ń ká àwọn aṣọ tó wà lẹ́ńkólé yẹn nígbà.
Aṣọ orí burúkú wo ló ń ká? Ta ló láṣọ tó ń ká?
Àwọn aṣọ yín náà ni sà.
Aṣọ mi ni.
Bẹ́ẹ̀.
Ẹ máa pẹ̀lẹ́. Alájò òjijì. Ibi tí ẹ ń pa mí. Ok. Bá mi lọ sí kitchen kó ṣe rice. Ata náà yẹn ṣókù. Kó bu ata yẹn sórí ẹ̀, then fry plantain. Ok, àwọn ọsàn tí ìyàwó mi rà wálé yẹn, kó lo juice machine, kó bá mi ṣe dáadáa. I want it fresh. Má lọ bu ẹlẹ́rìndòdò fún mi o. I want natural juice. You understand? Bá ti ṣe tán, kó gbé wá fún mi bí báyìí bí màá ti jẹ. Ah, wọ́n kọ́ mo bá sọ̀rọ̀ ni.
Ẹ wo ẹ sà, gbogbo nǹkan tẹ́ sọ yẹn kò wà available rárá sà.
I don't get. Kò wá available kẹ̀. Ṣóúnjẹ títán lé ni?
Rárá sà, madam ti tilẹ̀kùn kitchen, ó dẹ̀ ti mú key lọ.
Ta ni madam?
Mọ́mì.
Ó ti ilẹ̀kùn kitchen.
Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ mú kí lọ.
Bẹ́ẹ̀ni.
Bóyá torí pé òpẹ́ ń jẹun bí ẹni tó rí òpè.
Kò ń ṣe torí tiwa ni wọ́n ṣe tí o.
Torí ta wá ni o?
Ah, wọ́n ní torí tí yín ni wípé ìgbà tí ẹ níṣẹ́ lọ́wọ́, ẹ kàn máa ń jẹun wọ̀nyí wọ̀nyí.
Èmi?
Bẹ́ẹ̀ni.
Ṣé ìwọ ń parọ́ mọ́ ìyàwó mi ni àbí ìyàwó mi sọ bẹ́ẹ̀ lóòótọ́?
Ẹ̀yin ni wọ́n ní ẹ kàn máa ń jẹun.
Get out! Fẹ́ kó jáde! Lórí burúkú. Bí Rónkẹ́, ṣé mo ti tẹ́ ní yẹ̀yẹ́ tó báyìí ni?
Mummy, ẹ ní believe bí ọkùnrin Kúnlé ṣe ń sunkún. Wọ́n ń sunkún bíi baby. Honestly, mo bá wọn ké. Báwo lèèyàn ṣe máa wicked bẹ́ẹ̀? Ọlọ́run, tí kò bá jẹ́ pé nǹkan ṣan mi ni tí mo bá mú woman yẹn. Ha! Ó máa rò pé bóyá trailer kọ lòun ni.
Ọkọ mi orí mo ṣe rẹ́rìn.
How can somebody be this wicked?
Jọ jẹ́ bí ẹni ìbéèrè kan. Have you met the woman in question before?
Mi ò mọ̀ o, mi ò dẹ̀ fẹ́ mọ̀.
She's a tiger in human skin. Ọmọ òṣì, ọmọdé ọkọ, ọmọ ìran kíran. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ah, ìwọ, ò fẹ́ nà. She just tear you apart.
Mummy, ẹ̀yin ló ń dẹ́rù bàjọ́. Lè dẹ́rù bà mí.
Ah, okay. Mo ti gbọ́ ẹ. Jọ, ó wò ló fẹ́ fi nà náà. Ṣẹ́wọ́ ẹ̀ náà. I know ẹ blue black. Èmi ìyá ẹ̀mí ni wàá gbà ẹ lẹ̀.
Mummy, jokes apart, woman yẹn wicked.
Jeez.
Níbi tí Uncle Kúnlé wọ́n sọ dé fún mi, wọ́n ní pé ó máa mú key kitchen, ó máa mú lọ bí iṣẹ́.
Eh.
Key generator, ó máa mú lọ bí iṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Ah, why now? Ó máa fi wọ́n sínú òkùnkùn, kò ní jẹ́ kán jẹun. The worst part of it ni pé nǹkan tí ọkọ àtìyàwó máa ń ṣe pọ̀ tó máa ń jẹ́ kí bond wà nínú relationship kò gbà mọ́.
The separate rooms wọ́n sùn sí.
Why?
But
Má jẹ́ má sọ fún mi wípé gbogbo nǹkan tó ń pass through ní home ẹ̀ lélẹ̀. Ah, ó tó báyìí, ó dẹ̀ ń bò mọ́ra. Kí ló dé, ọ̀rẹ́?
Kí ló dé tí ẹ̀yin méjèèjì ń bójú jẹ́ báyìí? Mo kàn sọ díẹ̀ fún yín nǹkan tíyàwó mi ń ṣe fún mi. Tí n bá wá sọ èyí tó pọ̀ jù bẹ́ẹ̀ fún yín kọ́?
Gbogbo nǹkan lèmi lè gbà ọ́. Ìyàwó mi lè má mọ̀nà dá, èmi mọ̀nà dá, mo lè máa dá. Now, tí ò bá mọ́lé túnṣe, mo lè bá tún lè ṣe. But kí n má lè máa fọwọ́ kan ìyàwó mi, mi ò lè gbà. Báwo ni ìyàwó tó o fẹ́ ní ṣùlọ́kà ò ṣe ní gbà kó máa bóun ní àjọṣepọ̀? It is not done. You are married but living single. Àbí?
Bẹ́ẹ̀ni.
Kò dáná fún ẹ, kò respect ẹ. Ah, no, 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 no.
Tó bá jẹ́ pé kò gbà kí n bá òun láṣepọ̀, òun nìkan tó ń ṣe fún mi, that would have been better. Ó máa ń embarrass mi lójú àwọn staff wa. Bí kò sọ fún mi lójú wọn wípé tí n bá sọ fún Dáúdà kó lọ tán jẹ́, á sọ fún Dáúdà lójú mi pé tán bá bí ẹ̀dá, ìwọ lọ tán jẹ́ yẹn. Èmi tí Dáúdà ń bẹ̀rù tẹ́lẹ̀, tó bá pè mí Dáúdà tí Dáúdà nìkan lé, tí bá ní Dáúdà ló bá mi ra common recharge card, Dáúdà ní madam ní kí n má kúrò níbi tí mo wà.
Ah, no, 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 no. Ah, ah, no, no.
That's appalling.
No, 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 no. Yà ń jẹ́ pàdé wa o. Ah, no, no, yà ń jẹ́.
Well, mo kàn fẹ́ kẹ́ mọ̀ ni, I have made up my mind. As far as I'm concerned, I'm done with this marriage. Èmi fẹ́ move out.
Kò yẹ kó rí bẹ́ẹ̀ yẹn. Ó dáa, bọ́dọ̀ ṣe wá jẹ́ báyìí. Àǹtí ẹ̀ tó tọ́mọ wọn wà ní South Africa yẹn, o ò tí fẹjọ́ yìí, o ò tí fi sùn wọ́n ni. O ò dẹ̀ kọ́ o kò kàn tiẹ̀ fi tó wọn létí. Bóyá wọ́n lè dá sí i. Wọ́n bá sọ̀rọ̀.
Àǹtí mi ti bá ìyàwó mi sọ̀rọ̀ countless times. In fact, landlord ilé mi, wọ́n ṣe ń ṣe sí mi, wàá rò pé àwọn náà bí mi ni. Àwọn náà ti bá sọ̀rọ̀. Ìyàwó mi ò lè gbọ́. Ṣé wàá rí i? Kò tiẹ̀ sí ìyàwó mi ò ní olùfisùn kankan, kò rẹ́ni tó bẹ̀rù. Ṣé neighbor mi tó wà lẹ́gbẹ̀ẹ́ wa? Kémi àti ẹ̀ máa para wa. Ká máa ṣe anything, kò ní dá sí wa mọ́. Because all of them have tried, but nothing seems to be working.
Àwọn àgbà bọ̀, wọ́n ní tí ọ̀rọ̀ bá kọ òkè tó tún kọ ilẹ̀, ó níbi tá à ń gbé sí.
Ó gbàgbé òwe Yorùbá ni wọ́n yẹn jàre, àwọn òbí kan gbọ́dọ̀ òṣìwọ́ náà ń gbé sí. Kò síbi tán kankan tó ń gbé sí ju pé kí n gbọ́ná gbàgbà àǹtí mi lọ.
Ó wá mọ́ nǹkan tó ṣẹlẹ̀. A ti try first option. Èmi tún láì dí akọ. Why tẹ́ seek fún marriage counseling? Kẹ̀tẹ̀ wá marriage counselor kan fẹ́yìn méjèèjì.
Ọ̀gbẹ́ni, you are going official. Counselor wo ló fẹ́ ju a professor that has been married for 35 good years?
You mean your landlord?
My landlord.
Okay, professor ni máa yẹn.
Professor ni wọ́n.
Àmì ìdẹ̀ mọ̀ ṣáá.
Happily married. Àbí neighbor mi tó ṣe pé ìyàwó méjì ní neighbor mi ni. Tó dẹ̀ manage ilé ẹ̀mí ò gbóhùn wọn rí. Sórí Ìbírónkẹ́, nǹkan tó fẹ́ yà ló ti yà yẹn. Nǹkan tó fẹ́ yà ló ti yà. And I can bet you, kẹ́yìn kan bá sọ̀rọ̀, she is not willing to change.
Okay, ọ̀rẹ́, sórí a lè sọ fún ẹ pé kò fi marriage ẹ lẹ̀. O tí try àwa o. Ọ̀rẹ́ ẹ̀ la jẹ́. Ó yẹ kó tiẹ̀ lè respect àwa, kó tiẹ̀ gbọ́rọ̀ sí wa lẹ́nu.
Àbí now.
Bóyá káwa náà tún gbìyànjú.
Wo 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 wo, Sam, mi ò fẹ́ kẹ́ gbọ́n ta ni. I'm done. I'm moving out.
Ní sùúrù, ṣùgbọ́n a máa ná sùúrù náà ni.
Mi lè gbá, but ọ̀rẹ́ mi ní ẹ̀mí ìfẹ́ kó kúrò Etí wo ló ń bá wa gbọ́?
A máa ní sùúrù náà.
We have to do something.
Yes, we will step in.
Eh.
We will step in.
Kí ló ń da ẹ dúró? Kí ló dé tó o tí ì lọ sí Dubai tó sọ pé o fẹ́ lọ? Ah, a ṣáà ti sọ, o ṣáà sọ pé ọkọ ẹ ti fún ẹ lówó. Ẹ kí ló ṣẹlẹ̀? Kí ló ń da ẹ dúró?
Ọ̀rẹ́ mi, you've been there several lots of times. Mo fi ìpè tá a bá jọ rìn, wá lè mú mi tọ̀, wá lè mú mi dé gbogbo ibi tí mi mọ̀. Wọ́n tẹ̀ tún nílé gbà mí lórí àwọn shopping tí mo fẹ́ ṣe.
Ọ̀, èmi ti wá change mind mi, mi lọ sí Dubai mọ́, Paris ni mò ń lọ sí.
Adéjọkẹ́ ọ̀rẹ́ mi, ọmọ tó yáyì àfi kó máa kún. Ah, mo fọláwọ̀ àtọkọ ẹ̀ tọrọ.
Àbí o, àbí kí wà ní?
Ọ̀rẹ́ mi, so parí láyé tí wà báyìí.
Ah, Paris láyé wà o.
Má worry, Next time tó bá tún máa lọ pàdé, mo ṣe ọ̀pájọ́ máa lọ. Kí ọ̀rẹ́ mi.
Oògùn, kí ló dé tó ṣe wá wà unfortunate báyìí torí Ọlọ́run? Kí ló dé tó ṣe wá wà lucky báyìí torí Ọlọ́run? Ẹ bá ṣe máa máa sọ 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 tó tiẹ̀ ní rí nǹkan ẹyọ ọkọ sọ nìyẹn, ó ṣe máa máa wò bí olúndùn nìyẹn. Ẹ òun ló ń wò ká, òun ló ń wò bí mannequin sìn. Ẹ jọ, gbogbo eléyìí tá à ń sọ yìí, ṣé ìwọ náà ò tiẹ̀ ní little contribution kankan tó lè ṣe sí ni?
Àbí
Ṣé o ò fẹ́ ṣípá ni? Ṣé o fẹ́ gbéra ni? O fẹ́ gbé body ni?
Kí ló ṣẹlẹ̀? Ṣé kí n máa sá lọ ní ṣógun láyé ni? Kí ló dé?
àwáyé wá jagun ni wọ́n máa mú rogun yẹn, wọ́n máa já kúkú.
Ní sùúrù, nǹkan tí mò ń try láti sọ ni pé, òkè no, ṣé o fẹ́ kú sínú ibi tó wà yìí? Ṣojú kan tó wà yìí bí omi adágún yìí ló fẹ́ kú sí? O ò tiẹ̀ fẹ́ plan láti travel àbí kó o ṣe nǹkan kan, kó o move, kó o tiẹ̀ move ahead in life, kó step up, kó o upgrade ara ẹ, o kò wà lójú kan ni.
Ṣé bó ṣe ń live ṣópì ẹ̀ ní nǹkan tó tún gbé sọ́run ògùn lákàyè ìran ṣìmọ́lẹ̀ tí ẹ̀ try láti upgrade ààrẹ ọ̀rẹ́ wa. Sórí bó bá ṣe package ààrẹ tó sórí àwọn ọkùnrin tó wà ń ta nísìn, wọ́n ṣe ìyàwó kò fẹ́ ná tọ́rọ̀ o, dèpò pé ọ̀kan fẹ́ gba sísì lọ́mọ. Nǹkan tó bá wọ̀ tó bá kó sí òun ló máa fi ní ìwọ gangan, ó ti fi ní price ẹ̀ ló fi máa mọ̀ nǹkan tó máa fi lọ ẹ̀.
Ẹ ṣé, mo dúpẹ́. Mi ò lè sáré mọ́tò kọlu tírélà. Mi ò lè para mi bẹ́ẹ̀ ṣe wà yẹn, mi ò lè para mi fún ẹ̀yin méjèèjì. Bẹ́ẹ̀ wà yẹn, tẹ́ bá ti mọ̀ pé ẹ máa fi mí sílẹ̀, ẹ lọ síbi tẹ́ ẹ lọ, ẹ̀yin lẹ mọ̀ tó bá wùn ìkẹ́ lọ. Màá ṣeré mi lọ sẹ́lẹ̀ kọ̀bìṣì, mi lè wá kú.
Ah, ó bẹ́ẹ̀gì local man, ó wàá lọ sí ẹlẹ́kọ̀ọ́, ẹlẹ́kọ̀ọ́ ló fẹ́ lọ, ẹlẹ́kọ̀ọ́ beach kọ́, alákàrà beach ni.
Ẹlẹ́kọ̀ọ́.
Wò ó, jẹ́ kémi advice ẹ̀. Sórí time tèmi àti ọ̀rẹ́ mi tàbá ti travel, mọ̀ pé òun lọ sí Dubai, èmi dẹ̀ lọ sí Paris. Ìwọ náà kó má bàa fi lonely. Travel, travel, bóyá kó lọ sÓgbómọ̀ṣọ́ àbí kó lọ sẹ́dẹ̀, o lè lọ sÓṣogbo. Tó bá dẹ̀ mọ̀ pé ò fẹ́ rí jìnnà tó tó yẹn, o lè dúró ń bàdàn. Tó bá wò ó pé òkè o fẹ́ feel like bẹ́ẹ̀ ni pé o wà ní abroad, àbí o wò ó pé òkè o fẹ́ feel bí ẹni pé o really travel, o lè lọ sẹ́rìn Ìjẹ̀ṣà níbi waterfall yẹn, kó snap picture gan bẹ̀, so àwọn èèyàn máa rò pé ẹni pé òkè ibi gidi, ibi gidi gan ló wà. Ah, kí ló ń ṣe? Àdẹ̀ ń bẹ́ẹ̀ sọ, àdẹ̀ ń bẹ́ẹ̀ sọ, o kàn ń dara nù, kàn ń ṣe gbogbo, òun ṣe yamayama, òun ló gbé kọ̀ǹkọ̀ǹ bílẹ̀ sórí sí tó ló gbé wig sórí. Ṣé ojú ò kì í ṣọ̀nà fún ẹni? Ṣé o ò sí lórí Instagram ni? O ò rí báwọn èèyàn ṣe ń slay ni? O ò dẹ̀ máa fi tiwa kọ́gbọ́n náà? O ò rí bẹ́ẹ̀ mi àtọ̀rẹ́ mi ṣe máa múra ni? Ó máa di kúkú, ó máa di káká bí ẹrù olè náà ni. Ṣé o ò mọ colour combination ni? Ṣé o kì í wọnú mìíràn kó tó di pé o jáde kúrò lé ni? Kí ló ṣẹlẹ̀?
Ṣé mo ti ṣẹ̀yìn tẹ́lẹ̀ ní? Kí ló ṣẹlẹ̀?
Ṣó tẹ̀ rí wig tó gbé sórí àfi bí takùkọ gàgàrà, kò dáa rárá, ó ti wà outdated.
Ẹ tiẹ̀ dúró lọ, ṣé fẹ́ ṣe family meeting mi lè ní? Kí ló dé?
Ibà bá ṣe máa bẹ sọ́nà yẹn tó máa yọ́ bọ́lọ́ yọ́ bọ́lọ́.
Ìnà ṣé wàá ní kó máa wò wọ́n náà, ó gbọ́ nípa Gold Street ni. Tó bá lówó tó lè fura, ó lè ní ká yá máa yá ẹ nà ó. Bó ṣe wà yìí, ò ń dọ̀tí wa, ò ń stain wa, ó tí ẹ yẹ lẹ́ni tó yẹ ká máa pè lọ́rẹ̀ẹ́ wa gan pàápàá. Kí ló ṣẹlẹ̀ pàápàá? Tó bá jókòó gan, ṣe ni gbogbo ara ẹ máa ń jáfíkọ́. Ó ní body, ó mọ̀ pé ó ní body odor ni. Ṣé ó ní body spray ni? Ah, ó tún lè afford common body spray. Kí ló ṣẹlẹ̀ gan pàápàá? Ah, ó ṣe wá dọ̀tí bá ṣe wá lóòórùn tó tó ìgan pàápàá. Ah, ẹ wò ó, sú mi. Ó ṣe ọmọ nǹkan tí màá ṣe, ọmọ nǹkan tí màá ṣe. Sórí at this point, a gbọ́dọ̀ fi baby lẹ̀. Ó kàn máa fi ẹrẹ̀ yí wa lára ni. Tí má ti dọ́dọ̀ baby mi lọ́hùn, a gbọ́dọ̀ mọ a máa wá nǹkan ṣe sọ̀rọ̀ ẹ̀. Ṣó ti yẹ? A gbọ́dọ̀ work ẹ̀ bó ṣe bó náà ṣe máa travel. Do you get it?
I get it.
Ó kàn jẹ́ pé bó ṣe wà, ó lè má ní passport. Tó o ní passport?
The least tí mo fi kólé ní bóyá ID card.
O ní passport office rí? O wọ kò yí rí? O lọ ti Kẹjà rí? Ah, ó bọ́, ó bọ́ fọmọ náà.
Ṣé bí òun tiẹ̀ máa wà Àjọkẹ́ bí èmi ṣe ń wò ṣí sí èmi gan ò já tẹ́lẹ̀. Ìgbésẹ̀ Àjọkẹ́ tí mò ń wò òun ló ń já mi, ló ń upgrade mi, ló ń túṣì mi, alájọkẹ́ ló ń já mi sí everything. Kò fẹ́ wà bákan náà. Ìwọ dẹ̀ ti ń bá Àjọkẹ́ ṣe kí èmi tó máa Àjọkẹ́. Definitely ò fẹ́ change, ò fẹ́ upgrade ara ẹ̀.
Bó ṣe wà ní ìsìn tó bá bọ́ta ní ìsìn, wọn máa rò bí rainbow ló ń yọ lójú ọ̀.
Tó bá fẹ́ àwọn designer designer tí ò kàn mọ̀ tó unique, just go and check her handle on Instagram, pkglam_luxury. O máa rí bẹ́ẹ̀. Ìwọ gan máa appreciate gbogbo nǹkan tó máa rí bẹ́ẹ̀. You will never regret it. O ò ní regret it. She have nice nice things. Just go and check her page. You will not regret it. Babes, just check paper now. I'll call you back. I need to check something. Kí ló ń ṣe ọmọkùnrin? Kí ló tí Kúnlẹ̀ ò gbé mọ́tò mi wálé? What's all this?
Mi wálẹ̀. I need to know. Because that car belongs to me. That car is mine and you know it. Ibo ni car mi wà? Ibo ni mọ́tò mi wà?
Kí ni gbogbo ariwo tó ń pa iná? Kí tó ń pariwo? Ṣé káwọn neighbors máa gbọ́ ni wípé gbogbo mọ́tò ẹ̀? What's the big deal about that?
What's the big deal about that? Kò gbé mọ́tò mi jáde. Where is my car? That's just the point.
When you use this word MY, ó máa ń bí mi inú. Kí ló dé náà? My car, my this, my that, my kirikan, my kirikan. Kí ló dé?
Bobo, that car belongs to me. Ibo ló gbé mọ́tò mi lọ? That's just the point. Ṣé gbogbo story tó rè kò kàn mí? Ibi tí mọ́tò mi wà ní kò jẹ́ kí n mọ̀. O gbé mọ́tò mi jáde, o gbé mọ́tò mi wálé, o dẹ̀ ní kí n má sọ̀rọ̀.
Okay, you need an explanation, right?
Yes, I need an explanation.
Then I'll give you one. I'll give you.
Okay, mo ń gbọ́ ẹ.
Mo jáde, mo mí dáadáa, mo fẹ́ gbé mọ́tò mi. Ó ní no, pé kí n má gbé mọ́tò mi pé because ìwọ ò sanwó fún mechanic pé kó service mọ́tò mi, pé mọ́tò tẹ̀lé kó lọ service. Mọ́tò mi dẹ̀rẹ̀, ó ń dún bákanbákan. Èmi ò dẹ̀ lè gbé mọ́tò kó lọ kí n lọ l'accident kí n kú dànù.
Ṣo fẹ́ gbọ́? Kò bá better kí wọ́n gbé mọ́tò yẹn jáde. Kí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ sí ẹ tó ń try láti dodge yẹn kó ṣẹlẹ̀ sí ẹ pẹ̀lú mọ́tò ẹ̀. Than Prado tó gbé jáde yẹn. Imagine ó gbé Prado jáde. Kí ló ṣẹlẹ̀ sí mọ́tò mi jẹ́ gbọ́? Please, I need my car.
Ìbírónkẹ́, Ìbírónkẹ́,
Ìbíkúnlé.
this is Kunle.
Ìbíkúnlé.
This is Kunle.
They are shouting yeah.
Okay, let me take you back really, really. Ṣé o rántí wípé inú gọ́tà ni mo ti pick ẹ? You were nothing, absolutely nothing nígbà tí mo meet ẹ. Mo train ẹ in school. Mọ́tò tó máa kọ́ rà lílé ayé ẹ, not even in your own life, ní ìran yín pé èèyàn máa kọ́ ní mọ́tò, ìwọ ló kọ́ ra mọ́tò, èmi jẹ́ mo ra mọ́tò yẹn fún ẹ.
Síkírù kò owó nínà, ìwọ nìkan ló máa kọ́kọ́ ra mọ́tò fún ìyàwó ẹ̀. Àwọn ọmọ kéékèèké tí ò tó ẹ lọ sí orí island, wọ Banana Island lọ, kò rí nǹkan tó fi ń ṣayé, kò rí nǹkan tó ń gbé sáwọn ìyàwó wọn lẹ́sẹ̀, kò rí bó ṣe ń ra properties ńláńlá fáwọn ìyàwó wọn. Kí ló rà? Èló ni mọ́tò tó rà? Òun sọ jágàjàgàjàgàjàgà irú mọ́tò táwọn ẹgbẹ́ ń rà fún ìyàwó wọn nìyẹn. Ọ̀dẹ̀ aláìní.
So, torí wípé mo fẹ́ package for a business meeting, mo dẹ̀ gbé Prado ẹ lọ. Okay, fine. Mo jáde. Danfo ó scratch mọ́tò yẹn lẹ́gbẹ̀ẹ́.
Yeah!
Mo dẹ̀ wọ́pọ̀, okay, you going to work on Monday, jẹ́ kí n lọ gbé mọ́tò yẹn fún panel beater kán ṣiṣẹ́ lórí ẹ̀, and after that wàá máa gbé mọ́tò ẹ lọ síbi iṣẹ́.
Abúlé ọ̀tá ajé ni ẹ́. Enemy of progress ni ẹ́. Mo mọ̀ kó fẹ́rẹ̀ fún mi. Àtijọ́ tó ti fún mi mọ́tò ìbíṣẹ́ inú ẹ̀wọ̀n dùn. Kúnlé ọ̀tá ajé ni ẹ́. Prado, Prado. Ìwọ sọ pé wọ́n fi gba dánfó. Ta ló yẹ kó ràn gbogbo ojú agbárí ẹ̀ kó nà tó báyìí bí iná mọ́tò kó máa fi wò?
So realize pé mo kọ́ ẹ bọ́ ṣe wa mọ́tò.
Bobo, will you just shut that your disgusting mouth? You are saying shit and you're not even realizing it that you are saying shit. You scratched my car, Prado, for crying out loud. And you're still not thinking it twice. Ọ̀tá jẹ́ yẹn. O ò mọ ṣe owó. Ṣé ìgbà tó ń ṣe owó mọ̀ kó padà ó padà jalè náà ní tó fi lé ẹ lọ. Ká ní pé o ṣiṣẹ́ kárakára.
Enough of it! God, èmi jalè?
Ó jalè. Kí ló ṣe tó fi lé ẹbí iṣẹ́? Kò ṣe pé ó jalè ni.
Shut up your mouth!
You say shut up your mouth.
Owó tó ní mo jí kó yẹ sí bọ́ọ̀lù kó lọ sí Dubai tó fi ra aṣọ tó fi ra everything. Ìwọ kọ́ ni mo jí owó yẹn fún ni.
Bó ṣe ń sọ̀rọ̀ tí tó ń jalè yẹn, owó yẹn mo fi lọ síbẹ̀.
Èmi tó jalè lómi, àbúrò eléyìí ni.
Àwọn ẹgbẹ́ tó. Òṣì, àgbáyé òṣì, ọ̀lẹ olè, ọ̀lẹ olè, poor man.
This is not Ibironke. Ah, something is wrong. Ah.
Kí ló ṣẹlẹ̀? Mo dé inú yàrá tá à ń kó aṣọ sí nísìn. Mo ò bá aṣọ kọ́ mi, bàtà, everything. Ṣé kó wọn lọ fún laundry ni?
Ọ̀gá ti pack gbogbo ẹrù wọn, wọ́n dẹ̀ ti kó lọ.
Ẹ́ ọkọ mi kúnlẹ̀ mi.
Bẹ́ẹ̀ni.
Well, anyways, àbọ̀ á bá lọ̀rọ̀ títẹ̀. Orí ló máa pọ̀rùn, ọrùn ló máa porí. I'm sure he's coming back to this house. Kò níbi tó ń lọ. And there is something I need to tell you. Ó dẹ̀ wà very important. Sórí bọ̀bọ̀ lẹ́gẹ́lẹ́gẹ́ nùkú ṣọ́ṣọ́ tó wà lẹ́nu gate dáadáa yẹn. Henceforth láti èní lọ, má fún ní oúnjẹ mi mọ́. Má sí oúnjẹ mi fún wọn. If not, tó bá dáná fún, ẹjọ́ máa tẹ̀yìn. Get out. I said get out. Idiot ń bi mí pé kí ló dé? Kí ńlá ló dé? Kúnlé kó jáde kúrò fún mi nílé. Mo pé ó ń ṣeré ní kò síbi tó ń lọ. Ohun tó bínú kò lò ló máa kó padà. Torí for better for worse ló máa ti lọ sí. Who is there? Come in. Kíni kíni?
Ẹ wò madam, ìgbà tí mo wà ní ẹnu géètì nsìn ni tó ṣe ń sọ ní pé ẹ̀sọ́ ń gbọ́ kọ́ máa fún mi lóúnjẹ. Ẹ dákun, ẹ títí tí màá jẹun máa kú dẹ́gbàá ń ni ẹ ṣàánú adé.
Ta ni ọ̀bọ àkókò ajá jókòó ẹ̀ títì? Bó ṣe ṣe tè bẹ́lẹ́bẹ́lẹ́ nẹ́nẹ́nẹ́nẹ́nẹ́. Ọ̀dà wo ni mo fún ẹ tẹ́lẹ̀? Mo ní kó má tan jẹnẹrétọ̀ tí mi bá sílẹ̀. Mò ń tan àbó tán.
Ẹ wò madam, ẹ wò, ẹjọ ṣe rí nǹkan tó wà ń bẹ̀ ni pé iṣẹ́ ọpẹ́ jẹ́ mi lówó 3 months. Ẹ jọ̀ọ́ fún mi lówó 3 months yẹn kí tẹ máa fi sẹ́ńsì máa mọ́kànlá. Màá jẹ́ mọ̀ pé tọ́lọ́run bá ní kí oyún yín wálẹ̀, ẹ máa fún mi lóúnjẹ.
Sẹ́ńtì máa mú kọ̀ọ̀kan, sẹ́ńtì máa mú kìíní. Get out.
Bùrọ̀nkẹ́ ṣó ń ṣí èrè. Wà ṣé láyé fẹ́ bàjẹ́? Èmi tó kún máa ṣe bó lórí burúkú mo ti mú fọ́ọ̀kì wa. Máa kún jẹ wa níwò bí lace nínú face gan ìyá ìgò ní sáré sódà pé lórí burúkú ni ẹ. Ó dà kó ti ń ṣí èrè. Wà èmi ò ṣe Bọ̀dá Kúnlé o. Bọ̀dá Kúnlé lọ́rọ̀ ayé wèrè o. Bọ̀dá Kúnlé lọ́rọ̀ fúnlẹ̀ mi Jésù. Èmi láti gbòòrò, láti kékeré mi ti wá gbòòrò. Mo ṣe náà bẹ́ẹ̀ mi sí náà lórí ìtàyà kú ọmọ sọnù. Ìyá kú gan ọmọ ṣe pati. Èmi ò ráyè lórí burúkú o. Ìwà ṣe mo ti ní kó máa ṣọtí pẹ́. Mo ló ń kógó rẹ̀ sí.
Mo ń ṣọ̀. Inú safe box ló wà.
Àlàyé gbé.
Má ṣe mọ́. Ọkọ mi, ẹ má.
Afa, ṣó ti di ẹrú tọ̀dọ̀ tiẹ̀?
Ó wà níbẹ̀. Mo ti dì.
Yẹ ká gbé báàgì yìí náà, fóònù ẹ lè wúlò. Ee, wo bí àwa ń lọ báyìí. Ṣòrí bá a ṣe ń lọ yìí sìn, wọ́n máa fàdúrà sí wa pé kó rí ìyá wa sí wa lọ kó sí wa padà. Tí n bá fi lè lọ, tí bá padà tó bá pariwo. Wà kí ló ṣe é? Báwo fi ẹ̀ṣẹ̀ lè rí? Wà tó já wèrè ni. Wà kí ló ṣe é? Kí ló ṣe é? Kí ló ṣe àwọn ọmọ ìyá wèrè o? Ṣé mi ń lọ sí? Mi ń lọ sí. Tó bá bí ẹ dá, tó bá bí ẹ dá, ìwọ kò pariwo lè. Ọmọ máa ń fíńgà ojú ẹ. Dojú bò lẹ́jọ́, ó dà kó ti ya wèrè, wo di wèrè bí kun fẹ́ mi. Máa gún díẹ̀, máa lè, wàá ṣe àdàdà fẹ́ mi, máa bọ́jú ẹ jẹ.
Ayé mi ò ti gbé gbogbo di mi. Daddy, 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 ayé mi ti bàjẹ́. Daddy, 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 ẹ má bọ̀.
Kí ló dé? Kí ló dé?
Ayé mi ti bàjẹ́. Ayé mi ti bàjẹ́, Daddy. Ayé mi ti bàjẹ́.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ayé ò ní bàjẹ́. Dìde, kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Ayé mi ti bàjẹ́. Wọ́n ti jà mí lólè, wọ́n ti kó gbogbo nǹkan mi lọ. Àwọn ọmọ táwọn nílé ti kó gbogbo nǹkan mi náà ti jà mí lólè.
Ní sùúrù, ta ló rọ̀gbẹ́, ta ló jẹ́ lélẹ̀?
Gate man ọmọ ọ̀dọ̀ mi, wọ́n ti kó gbogbo góòdì mi, wọ́n ti kó gbogbo fóònù mi, wọ́n ti sá lọ. Jẹ́jẹ́ bá mi pọ́lọ́pàá.
Ọdún má sunkún rojọ́, wọ́n ti jẹ́ lélẹ̀ ibi tí báwo. Nítorí pé mo rí Kúnlé tó wálé lọ́sàn-án yìí, ó dẹ̀ kó gbogbo aṣọ ẹ̀, ó tún kó àwọn ẹrù kan tó sọ pé lílọ tóun ń lọ yìí o, òun ò rò bóun máa padà sínú ilé yìí mọ́. So mi ò mọ ẹni tó jẹ́ ló lè báyìí. Ẹ ṣó tẹ̀ tí ó ti ṣé Kúnlé ti sọ fún ẹ pé òun ò wálé mọ́ yìí pé òun ti fi lélẹ̀ fún ẹ?
Bẹ́ẹ̀ni, ẹ̀yin náà rí nǹkan tí kò lè ṣe fún mi. Nǹkan tí kò lè ṣe fún mi, ó ti kó èrò tí lọ nìyẹn, ó ti kọ̀ mí sílẹ̀. Ó ti kọ̀ mí sílẹ̀, ó ti sá lọ. Daddy yẹn kọ̀kọ̀kọ̀ ní pọ̀pọ̀ yẹn bá mi pọlọ́pàá. Wọ́n ti jí gbogbo góòdì mi àti fóònù mi, wọ́n ti sá lọ. Efi ti kún lélẹ̀ àbọ̀wá bá nìyẹn pọlọ́pàá.
Ó rí pé ò kì í ṣe obìnrin tó dáa. Ó ń ṣe obìnrin tó dáa rárá àti rárá ni. Ṣé ìyàwó níwọ̀ yìí? Àbí sọ̀ ń gbé tọ́? Mo béèrè ni, ṣé ìyàwó níwọ̀ yìí àbí sọ̀ ń gbé tọ́? Ọkọ ẹ fi lélẹ̀ fún ẹ. Ó sọ pé òun ò fẹ́ mọ́, ìyẹn ò tẹ́ lára. Ẹrù ẹ tán kó, ìyẹn ló jẹ́ lógún. Kúnlé tó yẹ pé gbogbo àwọn obìnrin wọ́n fi ń tọrọ ni. Èmi gan ti wà lórí ìdúró yìí, mo wish kó jẹ́ pé èmi ni mo bí Kúnlé, nítorí pé ọmọ tó dáa ni, ọmọ tó kọ́ léere tó dẹ̀ gbẹ̀kọ́ ni. Ìwọ irú ẹ̀kọ́ ló yẹ kó fẹ́, ó dìsáàfù Kúnlé. Ẹ ò yé, ò pa, ó kàn jókòó rágbàdà sínú ilé ẹ̀.
Daddy, Ọlọ́run ló ṣọmọ. Góòdì mi ní kẹ́ bá mi wá.
Gbogbo sẹ́ tó fẹ́ràn ẹ ní gbogbo sọ̀ráǹdìsì, kò sẹ́ tó fẹ́ràn ẹ.
Ẹ jẹ́ kó máa fẹ́ràn mi.
Àwọn ọmọọṣẹ́ ò fẹ́ràn ẹ, mọ́là tó ń ta kinní bẹ́ẹ̀ yẹn ò fẹ́ràn ẹ, gbogbo neighbors àdúgbò yìí ò fẹ́ràn ẹ. Èmi fúnra mi tí ò bá sí ti Kúnlé, mi ò fẹ́ràn ẹ, mi ò fẹ́ràn ẹ rárá àti rárá.
Ẹ máa fẹ́ràn mi. Daddy, ẹ máa fẹ́ràn mi. Ẹ jẹ́ kó máa fẹ́ràn mi. Kò sẹ́ni tó lè tayé lọ́rùn.
Wá gbọ́, wá gbọ́, kò tẹ́tí ẹ̀ dáadáa. Ṣé o mọ̀ pé mi ni mo dúró fún ẹ níbi tó ti ń ṣiṣẹ́? Presently ńgbà tí Kúnlé ti kó ń gbèsè ayé ẹ̀, máa pè wọ́n pé èmi ò ṣe onídùúró ẹ mọ́ òun. Tó bá wù wọ́n kán jẹ́ òun máa bá wọn ṣiṣẹ́, tó bá wù wọ́n kán lé ẹ kúrò ńbẹ̀.
Daddy, ẹ̀wọ̀n kan tẹ́ ẹ sọ lẹ́nu. Daddy, ṣe bá bí amọ̀ níyẹn ẹ̀wọ̀n kan tẹ́ ẹ sọ ní gbòòrò ẹnu. Bọ́ọ̀lù tí fẹ́ kí n rówó lẹ́yìn sọ. Ṣe bá bí amọ̀ níyìn.
Abiyamọ abiyamọ tòótọ́ lèmi.
Èmi ò tẹ̀ fẹ́ kó rówó lé san mọ́, nítorí pé ọwọ́ ọdún tó ń lò yìí, tó bá ti lò tán, fóònù lé mi.
Dèdè, má ṣe máa ń ẹ bá mi pọlọpàá, ó ti kọ́ fún mi lọ.
Gbàgbàgbà pọ́ńpà jẹ lọ. Àbí nǹkan jò tí bá sẹ́ńtà orí ẹ̀, àbó yá wèrè ni. Tó o bá sí ti Kúnlé tí mò ń rò, ṣé ọmọ nìwọ yìí? Ìwọ dẹ̀.
Daddy! Daddy! I lost him already. Ọmọkùnrin dẹ̀ máa ń bá mi sọ̀rọ̀ pé kí n ní sùúrù, àfọwọ́ owó owó owó. Ṣé mo ti bá yàrá mi jẹ́ báyìí, Ọlọ́run? Ṣé mo ti bá yàrá mi jẹ́ báyìí torí Ọlọ́run? Kí ni màá ṣe báyìí? Kí ló mo ti ṣe? Sórí ibi tó bá lé ayé rẹ̀ dé báyìí. Mo rí, mo rí, mo rí, mo rí, mo rí, mo rí ooo, mo rí ẹjọ́ mi kò. Kò kí ṣẹjọ́ mi. Ṣebí childhood friend èmi àti Jọkẹ́. Mo dé mú kọ́kọ́ Jọkẹ́ ṣe ń kẹ́ lójú tó ń kẹ́ nímú. Kó tó béèrè 1 million kan, ẹ ti fún 3 million. Bọ́lọ́dún èmi àtọkọ mi is the other way round. Duty ẹ̀dẹ̀ ní láti tọ́jú mi. Ṣebí wọ́n lóun ẹlẹgẹ́ lóbìnrin. Why is it the other way round lọ́dọ̀ tèmi? Gbé gbogbo ẹnu ẹ̀ sọ̀hún. Kí ni mo sọ fún ẹ? Mo ní kó gbé gbogbo ẹnu ẹ̀ sọ̀hún. Ó sì wà lórí pé kó máa wá gbálágo ṣiṣẹ́ yìí náà. Jọkẹ́ tó náà kọ́ ẹ̀ ń ṣe everything fún. Ṣó mọ̀ bí Àjọkẹ́ ló ń ṣe everything fún rẹ̀ tó ń sọ fún ẹ pọ̀pọ̀ ẹ̀ ló ń ṣe fún? Mentality ẹ̀yin African women ni wípé ọkùnrin ló gbọ́dọ̀ fi orí ṣe, ló gbọ́dọ̀ fi ọrùn ṣe fún yín kẹ́ tó jẹun. Àwọn ọkùnrin náà wá take advantage yín, wọ́n á lòyìn báṣabàṣa, báṣubàṣu. Kò ń ṣe ẹ̀ṣẹ̀ tí obìnrin bá ní owó ju ọkùnrin lọ. Kò ń ṣe gbogbo situation ni ọkùnrin ti máa ní owó ju obìnrin lọ. Ọkọ ẹ lè náwó lọ́wọ́ kí ìwọ náà ní owó lọ́wọ́, torí pé kí a jọ fi ọwọ́ wẹwọ́ báyìí, òun ni ọwọ́ fi mọ́. Ṣé wọ́n ní kí ẹ̀yin ní apá kẹ́ má fi ṣiṣẹ́ ni? It's too late for me. Àwọn ọ̀rẹ́ mi tí mo ti torí ẹ̀ ṣe gbogbo eléyìí gan, wọn gbé kọ́ mi mọ́. Wọ́n á ṣe gbé kọ̀lẹ̀, ṣebí wọ́n ló ń sáré ìje tí wọ́n rìn. Wọn ò lè gbé kọ̀lẹ̀, àánú ò ṣe mí. Á bẹ́tà kó tún ìra rẹ̀ pa. Ṣé bó ṣe ń wo rẹ̀, ṣó mọ̀ wípé àwọn ọmọ kan wà lẹ́yìn tí wọ́n ń wò ẹ́ bí aṣíwájú? Kí ló fẹ́ kí wọ́n máa rí wò lára ẹ̀? Irú example wo gangan nìwọ fúnra rẹ̀ fẹ́ jẹ́ fún àwọn ọmọ yẹn? Ká tó wí ká tó fọ̀, gbogbo àwọn ọmọ kéékèèké ni wọ́n ti di aṣẹ́wó tán. Àwọn ọmọ kéékèèké tó wà ta nísìn, wọn ò nígbàgbọ́ wípé àwọn lè fi owó ara wọn ṣiṣẹ́ káwọn fi kówó jọ. Ṣèbóun náà ló jẹ́ káwọn ọkùnrin máa lò wọ́n lòkulò. Bọ́kùnrin ò bá wọn lájọṣepọ̀, kò fún wọn sísì. Bọ́kùnrin ò dẹ̀ fún wọn sísì, àwọn náà jẹun. Ó jẹ́ tún ìwà rẹ̀ pa. Kí wọ́n ní kì í ṣe báyìí? Kí ló kù tí màá ṣe báyìí? Ọbẹ̀ ti bẹ́ mi lọ́wọ́. Ó ti kú wọ́ nìkan. Ọwọ́ mi ló ti ń bèrè pé kí ni kò ṣe. Á dáa kó sùn kàkà. Kó ronú, kó sùn, kó ronú tí ọmọlúwàbí máa ń rò. Kó tún ìra rẹ̀ pa torí ó ti kú wọ́ nìkan. Kí tún ìra mi pa ayé mi.
Òun lélẹ̀, òun lélẹ̀, òun tẹ́ ń wá lè sí àná. Gbogbo góòdù tẹ́ ń rí lórí Instagram, lórí gbogbo ẹ̀ tẹ́ ń rí tó ń dáná yẹn, tó ń ṣe gbogbo ẹ̀ yẹn, òun ló ń dáná tó ń ná gbogbo owó ẹ̀mí ojú ẹni géètì lọ tèmi, bí tèmi máa wà lẹ́nu géètì tèmi.
Ṣé òun máa ya wèrè ṣá? Ṣé òun ṣe pé òun yọ gbóhùn ṣá?
Tí o fún mi lánàá.
Ah, kí ló ń ṣe ẹ́? O kàn déédéé kó àwọn èèyàn bọ̀ wá bá mi nínú ilé, ṣé ò já wèrè ṣá?
Àwọn ọlọ́pàá.
Orí ẹ̀ burú ni.
Sulia, please, I better go calm down.
Excuse me, you don't call me Sulia. Do you know my name?
Just take it easy.
I need the station wa right away.
For what? No, ẹ kọ́kọ́ sọ fún mi pé just calm down. Wèrè kọ́kọ́ gbóyin wọlé wá. Ẹ ẹ̀ sọ fún mi pé calm down. Ẹ jọ, kí ni mo ṣe? Kí ni mo ṣe?
Madam, bá ṣe bá yín sọ yẹn náà ni ẹ ṣe máa bá wa ṣe. Ẹ dìde kẹ́ tẹ̀lé wa máa lọ station.
Pé kí ló ṣẹlẹ̀? Ẹ jọ, ẹ ní sùúrù, ẹ jẹ́ pé lọ́ọ̀yà mi. Ẹ jọ, I know my right.
Hello, hello,
I know my right.
Ẹgbẹ́
hello. Will you stand up?
Ẹ ní sùúrù, ẹ ṣe jẹ́jẹ́.
And be careful.
I will stand up. Ẹ ṣe sà.
Be careful. Whatever you say might be used against you in the court of law. Ẹ dìde.
Ṣó ti lè tó yẹn?
No, get up and move. Get up.
Ẹ dìde.
Ọ̀dà kò sí wàhálà.
Ẹgbẹ́ wí ó lè ní kó sí ẹ̀
Ẹ dìde, ẹ dìde. Time ẹ ń pa one time, ẹ máa lọ ẹja. This way, this way.
Ẹgbẹ́ ó lè ní. Ayé ìwé tó máa ń dájẹ náà lélẹ̀ yìí mi lè ná ọ yìí mú náà. Ah ah, wọ́n mi ò lè mú tán o.
Gist me. How was your stay in South Africa?
Well, it was not bad. Ẹ mọ̀ pé ibẹ̀ yẹn fàájì pọ̀ gan-an. Ah, ayé everywhere. But the problem is, ẹ mọ̀ pé oúnjẹ wọn ẹ lè fi compare Nigeria. Kò possible. Ẹ mọ̀ bóyá àmàlà ní favourite tèmi. Ibẹ̀ yẹn tẹ̀rẹ̀ ó wà expensive.
I still work in the African market.
Not that, but kò sí bó ṣe lè rí. Kò lè fresh bíi ti Nigeria.
Oh, you're right.
Ẹ mọ̀ fresh vegetable tí wọ́n mi máa ṣe yẹn tó máa rí pọ̀ mọ́ àti ẹja sí yẹn.
Àti mi dẹ̀ ń ṣe yéye.
Ah, Ọlọ́run.
Òun wíwà tó kéré mo máa ń feed ẹ̀.
Bó ṣe bóyá mo pé àmàlà ní best food.
Ẹ àti mi, wọ́n máa gba abiṣẹ́ lọ wá ní bá mi feed ọmọ mi o.
Come in, Sani, come in.
But you know what, right now, I'm gonna feed you because you are my baby.
Yes, you know I miss you.
Baby, you know I love you so much.
I love you too, bro.
Come on, give me a peck. Oh yeah, let's go inside.
Ẹni pọ̀ náà.
Ah, ayé mi ti bàjẹ́. Mi kọ̀kọ́ mi mo ti ṣe. Má jẹ́ kó ní fún mi rọ́kọ́ mi pẹ̀lú obìnrin ẹjọ́ torí ọ̀.
Really? Ìgbà tó dẹ̀ wá rí nǹkan, kí ló fẹ́ ṣe? Ṣó fẹ́ para ẹ̀? Ló fẹ́ wọlé lọ́kọ̀? Wọn ò bí kúdè mọ́ báyìí kó wọlé lọ́kọ̀. Wá Ìbírónkẹ́ àbí kí wọ́n pè é? My expect divorce letter láti ọwọ́ àbúrò mi.
Ah, àti má jẹ́ yẹn expect ẹ̀. Àti má jẹ́ expect ẹ̀ ṣàánú.
Kì í ṣàánú ẹ̀. Aṣọ ọmọ bọ́ ọmọ yẹn mọ̀. Ọmọ yẹn ti ṣe kí ni? Ó ti rìn ìhòòhò ọjà. Mo bá ẹ sọ títí àbí mi bá ẹ sọ? Ẹ wá lẹkún òṣì, ẹkún èké, ẹkún ìranù tó ń sùn.
Ah, tèmi bá mi. Àgbàlagbò mo wò sáré o, Jọkẹ́ ni mo kọ́pì. Jọkẹ́ ni mo kọ́pì àǹtí Jọkẹ́ ti bà tèmi jẹ́.
Wọ́n ní jẹ́ ń bẹ́ẹ̀ ní Jọkẹ́ tó dárúkọ yìí, ibo ló wà báyìí?
Tí Jọkẹ́ ò bá sí Amsterdam báyìí, á wà Dublin, tí ó sì Dublin, ó máa wà ní Dubai tó ń jayé Abu Dhabi.
Òró ló Jọkẹ́ tó ń sọ̀rọ̀ ẹ̀, ó wà lẹ́wọ̀n. Ọ̀rẹ́ tó ń ṣàfarawé. Gbogbo mo lè gòkè mo lè sọ ẹ, ò ráyè ẹ lóde. Ìbírónkẹ́, your time is up.
Bá mi bọ́kọ mi, ẹ̀yin kò lè bá mi bọ́kọ mi.
Kò sí nǹkan tẹkùn lè ṣe. Get out of my house.
Àǹtí ẹ̀jọ̀ bá mi bọ́kọ mi, ẹ má jẹ́ kó ní nice time.
Máa pọ̀ ọlọ́pàá fún ẹ.
Àti ẹ má pọlọ́pàá fún mi, ẹ ṣàánú mi.
Máa pe ọlọ́pàá fún ẹ sìn.
Àǹtí ẹ ṣàánú mi, ẹ fọwọ́ tún fọ́ mi mọ́ra.
Jáde.
Ẹ fọwọ́ tún fọ́ mi mọ́ra.
Ọmọ àlè jàtijàti. Ṣíyàwó lélẹ̀? Ẹni àwí fún ọba jẹ́ ògbọ́. Ìwọ gbogbo ló fọwọ́ rẹ̀ tó fi dùn ní ẹ̀. Lórí burúkú.
Àjọkẹ́, kí ló ń ṣe bí báyìí? Orí social media ni mo ti rí pọ́lọ́pàá ń wá ẹ káàkiri. Kí ló ṣẹlẹ̀? Kí ló tọ́lọ́pàá fi ń wá ẹ?
Ah, wo ọ̀rẹ́ mi, most wanted ni mi. Ah, mo escape mọ́ àwọn ọlọ́pàá lọ́wọ́ ni. Mo jápa mọ́ wọn lọ́wọ́ ni. In fact, sórí tí wọ́n wá fi lè rá mi kó báyìí, tán bá rá mi mú, wàláì wọn ò ní ṣe case mi tí màá fi ṣe.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe gangan?
Actually, nǹkan tó ṣẹlẹ̀ ni pé sórí alákọ̀ọ́kọ́ náà, orúkọ mi ò kì í ṣàdéjọkẹ́.
Hmm?
Sùlíà lórúkọ mi.
Come again.
Sùlíà, Sùlíà.
Sùlíà kan.
Sùlíà, ètò mi ò ní kan nu. Sùlíà nìkan lórúkọ mi. Ẹ sórí gbogbo lifestyle tí mò ń live yẹn, mo má jẹ́ kí n tẹ̀, mo kàn ń package ara mi nù.
Irọ́ ni.
Èmi kọ́ ni mo ní lifestyle yẹn o. Ayé aláyé ni mò ń lò, kò ń ṣe tèmi o. In fact, as a matter of fact, ayé àwọn ọ̀gá mi ni mò ń lò. Sórí bí mo ṣe wà yìí, ọmọ ọ̀dọ̀ ni mi.
Hey, Àjọkẹ́, ọmọ ọ̀dọ̀ ni ẹ́.
Sórí nǹkan tó ṣẹlẹ̀ ni pé ilé tó ti máa wá bá mi yẹn, ọ̀dọ̀ àwọn ọ̀gá mi níbẹ̀ ni mo ti ń ṣiṣẹ́. Sórí gbogbo aṣọ tí mo máa ń wọ̀, tí mo máa ń ṣe, tí mo máa ń yọ bí ọjọ́, gbogbo gold tí mo máa ń tò sọ́rùn, ṣe gbogbo ẹ̀ yẹn, ọ̀gá mi obìnrin ló ní gbogbo ẹ̀. Aṣọ wọn ni máa ń wọ̀, gold wọn ni máa ń wọ̀. In fact, gbogbo owó tí mo máa ń ná yẹn, gold wọn ni mo máa ń lọ ń tà tí mo máa fi ń ra gbogbo nǹkan. iPhone 12 Pro Max tó wà lọ́wọ́ mi, gold ọ̀gá mi ni mo tà tí mo lọ fi rà.
Ah, Adéjọkẹ́, sorry, Sùlíà, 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 mo ń gbọ́ ẹ, máa sọ, máa sọ.
So ayé ọ̀gá mi ṣáà ni mò ń lò nítorí pé wọn ò kì í sílé. Ọ̀gá mi bó ṣe wà yẹn, àwọn àtọkọ wọn ò kì í sílé. Ìlú òyìnbó náà máa ń pààrà lójoojúmọ́. Èmi nìkan ni mo máa ń wà nínú ilé yẹn.
Jọ torí Ọlọ́run, o ní láti convince me. Picture tí mo rí lórí fóònù, àwọn picture tó máa ń display, tó ya picture no play, báwo ló ṣe gẹ̀tẹ̀? Kò yé mi.
Ẹ ò farabalẹ̀ fún mi náà ni mò ń ṣàlàyé fún ẹ ní.
Mo ń gbọ́ ẹ.
Orí time kan, àwọn ọ̀gá mi tó ti pẹ́ tí mo ti ń ṣọmọ ọ̀dọ́ nínú ilé yẹn, àwọn ọ̀gá mi wọ́n wá pity mi, wọ́n wá gbà ókè ọmọ yìí tí ò travel rí, pé káwọn ṣàánú mi. Wọ́n ṣe ń travel níjọ́ kan tó ń lọ sí Dubai nìyẹn. Wọ́n ṣe wò pé kán dì mí mẹ́rù nìyẹn. Wọ́n ṣáà mú mi dání. So mo kàn wò pé opportunity ni kíní, mo kàn sáré jára mi ni pé Ọlọ́run máa dẹ̀ fi kíní, máa dẹ̀ fi trend gan lórí social media. So mo ṣáà ṣe kó aṣọ púpọ̀ dání nìyẹn. In fact, inú plane gan ni mo ti change aṣọ bí ọ̀nà bíi mẹ́ta tí mo ṣáà ti ya fọ́tò oríṣiríṣi.
Àṣé Yorùbá ò ṣí èrè pẹ́ni tó wo aago aláago sáré, ó máa sáré kú ni. Aago wo Adéjọkẹ́ Sùlíyà Sùlíyà kan òun ni mo èmi máa ń wò ni mo fi fún ọkọ mi lọ́rùn tó fi dí pé mi àtọkọ mi depart. Ṣe má bínú, ọkọ ẹ tó wà lamẹ́ríkà, tẹjọ máa lọ ń jẹ dinner ní Paris, tẹjọ máa lọ ń jẹ ní Italy, tẹjọ máa ní lọ́jọ́ kan náà ní ìṣẹ́jú kan, òun dà?
Ah, Rónkẹ́, ah, ó yẹ kó ti máa gbọ́ náà. Ẹ́ ó ṣe ò dẹ̀ bọ́lẹ̀ nínú mọ́tò yẹn náà. Ṣé gbogbo àdúrà nǹkan tí mò ń sọ yìí, ṣé o mọ̀ pé package ni? Kò sọ́kọ̀ kọ́kọ́ ń bì kan. Mo kàn ń fi yẹn package ara mi ni náà. Ah, ó get ni.
Are you joking?
Mo kàn fi gbogbo yẹn, mo fi package ara mi ni, kò sí nǹkan kan bì kan. Ah, ọmọ ọ̀dọ̀ ni mò ń ṣe nínú ilé tí mo wà yẹn. Ah, wo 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 wo, sórí gbogbo eléyìí, sórí gbogbo eléyìí tá à ń fà yìí. Wo
Jọgbọ́n, kí ló fẹ́? Kí ni kókó tó fẹ́ kí n ṣe fẹ́? Torí wọn gbọ́dọ̀ rí ẹ pẹ̀lú mi.
nǹkan tí mo fẹ́ ń sìn ni pé mo fẹ́ padà lọ sílùú wa. Òkè tí mo fẹ́ máa lọ sílùú wa. Night bus ni mo dẹ̀ fẹ́ bá lọ torí tí ilẹ̀ bá fi mọ́ bá mi nínú ilé ọmọ, wọ́n máa gbé mi ni o. Wọ́n máa dẹ̀ gbé mi báyìí, wọ́n máa gbé wa pọ̀ ni.
Jọ torí Ọlọ́run, kí ni gbogbo eléyìí ṣó tún gbọ́jà ni? Because irọ́ tó ń pa gan àlá lè sọ irú èèyàn tó jẹ́ bá. Ṣówó ló fẹ́? Ó yá, ká lọ sídìí mọ́tò torí wọn gbọ́dọ̀ rí wa pọ̀.
Owó ni mo fẹ́. Owó ni mo fẹ́, owó ni.
Oníròòṣì ẹ Sùlíyà.
Àlàyé nìṣọ́ ń bẹ̀ jàre. Ah.
I'm sorry. Mo rò pé rò mí màmá lọ. Mo rí pé tí mú ìyàwó mi wá ní, and I know I caused everything. It's all my fault. You try as a man, you tried. Ìjọ ẹ̀kọ́ ni mo fẹ́ kó ṣe fún mi. Wọ́n láì gbà tí iná ìfẹ́ mi àti ẹ̀ṣin ń jó. Nítorí Ọlọ́run, tó bá gbọ́ pé mo ṣàánú, kò fi yẹpẹ̀ kò fi bọ́ mi láṣìírí. And if you don't do it, I know I don't deserve it from you.
Ìbírónkẹ́, see your life outside, wọlé ayé ẹ lóde. Filegege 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 ńgbà ìwà àtọ̀rẹ́ ẹ. Gbogbo nǹkan tẹ máa ń ṣe ó ní ọ̀rẹ́ ẹ ń sọ fún mi. Ọ̀rẹ́ ẹ̀ ń kẹta yẹn ṣàmọ̀ tó wà lé mi tó ń ṣàbíamọ́ fún mi lára sí mi.
Dára sí mi.
Orí ń sìn, ó há táyà mọ́tò, ó há tírélà, ó rá, ó tún há fáànù alágbèjókòó. Gbogbo ẹ̀ bó ṣe ń ṣe, gbogbo ibi tó bá ẹ dé ń sìn. Bọ́ a ní máa wò ẹ́ ràn. Ọ̀rẹ́, ó máa dáríjì ni o. Ṣó yẹ àní wa wo ẹni tó ń wò yìí ẹ Ọmọ àǹtí ẹ̀.
Kí ló tó èdè sọ náà? Èmi expect ẹ kó suffer, mo ń enjoy bó ṣe ń suffer yìí bí pé mi ṣe suffer ń gbà yẹn.
Kí la máa ṣe?
Mindset mi pé kí n wá jà ń bíbá lónìí, but bá ṣe débi àánú ẹ̀ ṣe mí.
Ọkọ mi, ọkọ mi, ọkọ mi.
A lè máa wò kí a jẹ́ báyìí.
Ta ni ìyá ọkọ ẹ̀?
Jọ̀ọ́, jọ̀ọ́, ó ti orí báyìí. Obìnrin kankan náà ni wọ́n.
I'm sorry.
So please, please, please take it easy.
I love you.
Àbúrò ẹ ló tún ti ń bẹ̀ ẹ́ yìí.
I'm sorry.
She has learned her lesson.
Ronke ò lè kọ́gbọ́n, kò lè kọ́gbọ́n.
Ó máa dáríjì.
She has always been like that.
Ó máa dáríjì torí Ọlọ́run.
I'm not a person. Sorry.
Dáríjì. Ṣé òun náà ń kọ́gbọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Ẹ ṣáà rí bẹ́ẹ̀. Ó ti máa kọ́gbọ́n sìn.
Ẹ̀gbọ́n mi máa
Sorry.
O sure kò ti change?
Dáríjì.
I'm not a cheap person, I promise.
Well, èmi ò ní mind àti wá fẹ́ tẹ́lẹ̀ because with the look of things, your taste is very high and room and parlour níbi tí mo gbà ń sìn.
Wo, I don't mind. Gbogbo àwọn ẹgbẹ́ mi ọmọ lọ yàbá, máma mú nǹkan náà ni. Anything you give to me, even if it's a room self, I love you. I'll stay for this.
Are you sure you're ready to stay in that room and parlour?
I'm here to stay, even if it's a room self-contained, I will.
Okay, kò tiẹ̀ wá le tó yẹn. I have a good news for you. Fiancé àbúrò mi, ó link mi mọ́ company kan ní South Africa. So I'm their country manager ní Nigeria. Wọ́n ti fún mi nílé.
Oh, congratulations,